Ní picture mi ń ṣe láàrin náà?
Dúró bẹ́ẹ̀, yíjú padà. Sakula sakala kaluga kalugaga.
Àlàní 2x2, sinimá titun Àlàní 2x2. Tẹ́ ẹ bá mọ̀ tó dùn nínú sinimá yìí o. Àlàní 2x2. Alùpùpù ṣe é ṣe 13 fún apá ojú ẹ̀rí tó sinimá yìí lè lálẹ́ o. Àlàní 2x2 làkọlé rẹ̀.
Sọ àgbàdo, sọ àgbàdo.
Iṣẹ́ ńlá ni ìyàwó tún wọlé o.
Sinimá titun Àlàní 2x2. Gbogbo orí àfin ewu abuké lórí ẹrù òṣàmásọ. Àlàní 2x2. Kó lè tóra wọn, kó lè gé ara wọn. Màálù kó tó fìyà sílẹ̀ fún awọ. Wọ́n gbọ́ ẹ̀bùn òfin, wọ́n ṣe tutù ètùtù ọgbà. Àlàní 2x2. Apá yájú sí babaláwo, ṣòkòtò bọ́dí díẹ̀ lójijì.
Ẹ jẹ́ kí n wọlé yàrá.
Wọlé sí Sẹ́yìn.
Tó fẹ́ máa tì mí ni. Tó yá, ẹ gbà wọ ṣòkòtò di wèrè yìí.
Yé ọ̀daràn.
Ìdí wèrè náà lórùn yìí.
Tani.
Àlùjànnú tó ń dàbúrò ẹ̀ láàmú, wọn fẹ́ pa. Bí wọ́n ṣe ń disappear lójú ayé ni wọ́n ń appear ní shrine ilé agbára. Apáwùgì oyin, ẹni tó lòun fẹ́ lójú ata ló fi sẹ́nu. Ẹni tó fẹ́ kí lẹ́yìn ẹ̀gún ló fi sọ́wọ́. Àlùjànnú ń lérí pé pípa ló ń pa gbogbo family ẹ̀. Kí ló dé? Ẹ̀ṣẹ̀ wo la pa tàbúrò ẹ̀ṣẹ̀ tó kún fi le tó yìí? Olóúnjẹ tó kọjá yẹ dàmí sí customer lára tí ó mọ̀ pálùjànnú ni. Ó mú wọn kérora ní agbára. Sinimá titun yìí, Àlàní 2x2. Movie ni sà. Ó kọjá àfẹnuròyìn ẹjọ́. It's a movie written and produced by Akimanchi. Directed by Yinka Adegbite. Packaged by Ṣẹ́gun Ògèdègbé. Starring Sanusi Sakapa. Tókunbọ̀ Marvins. Ìyàgbó Nkan. Oyindamola Sanni. Fisáyọ̀ Abẹ̀bí Amọ̀dẹ́májá. Tósìn Ọláníyàn. Akimanchi. Goroso Èkìtì. Wálé Adébáyọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Àlàní 2x2. Subtitled in English. Ó ti jáde wà lórí YouTube báyìí. Iṣẹ́ bàbá iṣẹ́ ni, àwòtúnwò ní ẹgbàá bẹ́ẹ̀.
Olúwa kí ló iná lójú títì?
Wọ́n gba Jésù sáré rẹ̀ wá kiri ṣòro.
Kí ni dáyà jáde?
Ṣe fún kò wá tún ẹbí nígbà tí ìwọ náà ò ṣe bí ọ.
Èmi ni mò ń sọ wá tó fún mi ní 2 3 àbí.
Òjò, kí ló ṣẹlẹ̀? Kí ló tó fi ń pariwo gan-an?
Àjẹ́.
Ọ̀gá sì ń ṣe bíi bàwúbà ni ẹ̀ẹ̀kan náà lójúmọ́ yóò báyìí.
Kí ló ládìí wọ̀ tó lọ? Kí ló ládìí wọ̀ yìí? Kí ni rubbish yìí?
Kí ló ṣẹlẹ̀?
Àìká sísá tó. O gbọ́dọ̀ fi rẹ ọ̀dọ́ wọn lọ́jà ní àná. Òfin wa tajà fọ́ọ̀nù. Bó lè ṣe ní báyìí, ó kọ̀ pákéjì òṣì ní ọ̀bùn burúkú ni o. Ó wù.
Every single time you behave like a psychopath.
Báyìí tó ń wo abẹ́ tí wọ́n fi ìfẹ́ tọ́ dàgbà.
Irú èèyàn wo gan-an ni Kóyejọ jẹ́?
Ó dàbí pé akọ̀wèrè ń bá ọ̀gá mi jà.
Àwọn wèrè tó ti wà lọ́jà yẹn.
Wèrè wa ọjà ọjà o, but ẹ mọ àwọn wèrè onísuit.
Tí ìbínú bá dé sí ọ̀gá lára báyìí, kò sí ẹni náà tó tó bẹ́ẹ̀ tó gbọ́dọ̀ dá wọn lẹ́kun pé ó tó gẹ́.
Ká ṣe Mr. Romantic, learning to say sorry with gift and everything. Kóyèjọ ló máa wá.
Kí ló ṣe búbù tó wà nílé tó yẹ kó wọ̀?
Búbù ní pool party.
Kí ló ṣe ìró àti òbá tó yẹ kó wọ̀?
Ní pool party. Ó rò pé mi ò. Wọ́n máa kó ní mental problem.
Màá fi èṣù àti wèrè yẹn tó bá dé sọ̀rọ̀ ẹnu wa. If you just stand up now, kó wọnú ilé yẹn lọ.
Bàbá, dáríjì wọ́n nítorí tí
Àwọn Jésù ṣòṣì.
Ó ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ lò ó.
Mo ní ta ni ọ́? Kí ló fẹ́ gan?
Ìwọ tó ní ìyàwó ní ìlú kan ta ìwọ kọ́kọ́ rẹ̀.
Jẹ́ ń gbé sókè yìí. Ah, ẹ sọ̀rọ̀. Wow. Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe?
Ìwọ ẹ̀rù ọba ẹ. Òun bá Adétóyè ṣe, òun gbádùn oyè.
Ah, mi ò bá dé Adétóyè ṣèjòyè.
Ó bá dùn adé.
Mo ti fún ìbádùn, mi ìbádùn ẹ̀dá kò bá pa.
Ó bá dùn.
Ẹ̀wọ̀n ẹ̀dá kò ṣe ẹjọ́ ẹjọ́.
Nǹkan tó fi ní ìbádùn mọ́, máa fi wọ̀n ẹ́.
Tá yìnbọn.
Ibi tán ní kí gbẹgbẹ mọ́mọ́ gbé, ibẹ̀ ló ń gbé o, ọmọ Adéjọbí o. Ọmọ Adéjọbí o, ọ̀rọ̀ di búlẹ̀búlẹ̀, oníṣu àtàyànyàn. Ibi tán ní kí gbẹgbẹ mọ́mọ́ gbé, ibẹ̀ ló ń gbé o, ọmọ Adéjọbí o.
Oye tòrótòró, oye tíjà tíjà o, ọmọ Adéjọbí o, ọ̀rọ̀ dìbò lọ yàgò lọ́nà mi, ọmọ Adéjọbí o, ọmọ Adéjọbí o.
Ọ̀rọ̀ di búlẹ̀búlẹ̀, oníṣu àtàyànyàn. Ibi tán ní kí gbẹgbẹ mọ́mọ́ gbé, ibẹ̀ ló ń gbé o, ọmọ Adéjọbí o. Ọ̀rọ̀ di búlẹ̀búlẹ̀, oníṣu àtàyànyàn. Ibi tán ní kí gbẹgbẹ mọ́mọ́ gbé, ibẹ̀ ló ń gbé o, ọmọ Adéjọbí o.
Ibi tó ní kí gbégbé mọ́mọ́ gbé, ibẹ̀ ló ń gbé, ọmọ Adéjọbí ló ń gbé. Ibi tó ní kí tẹ̀tẹ̀ mọ́mọ́ tẹ̀, ibẹ̀ ló ń tẹ̀ dandan, ọmọ Adéjọbí o.
Ọmọ Adéjọbí o, ọ̀rọ̀ di búlẹ̀búlẹ̀, oníṣu àtàyànyàn. Ibi tán ní kí gbẹgbẹ mọ́mọ́ gbé, ibẹ̀ ló ń gbé o, ọmọ Adéjọbí o.
Ọ̀rọ̀ dìbò lọ yàgò.
Ọ̀rọ̀ di búlẹ̀búlẹ̀, oníṣu àtàyànyàn. Ibi tán ní kí gbẹgbẹ mọ́mọ́ gbé, ibẹ̀ ló ń gbé o,
ọmọ Adéjọbí o.
Òjìkùtù ọba Mákín, ọ̀sán pọ́n gánrígánrí ọba Ẹ̀rìngbò, alákàlà ní ṣàwọlé sí ẹ̀, Erelú ọ̀gánmọ̀ ńlókè hèhè wọ̀lú, gbogbo pàǹpá tí ń dáríjọ fólú ọ̀gán, ẹ wá gbóhùn mi ṣàṣẹ. Bàbá mi o, bàbá mi o, olóròdé bàbá mi o, ọmọ tí mo tọ́jú pamọ́ sọ́wọ́ yín ńkọ́? Ẹ ṣeun o, káàbọ̀, òkú rìn Adémóyègún o. Bíṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́ o, nítorí pé iṣẹ́ ti dé, ọmọ aláṣẹ jẹ òwòrè, ọmọ aláṣẹ là. Òrí ìlú yìí, ìlú tajẹ́ ní kárò yìí, ìlú bàbá rẹ ni, ẹ̀tọ́ bàbá rẹ sì ń bẹ́ńbẹ́, àtàdé àtipò àtọlá àtòyè àti gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ wọn tó jẹ́ ẹ̀tọ́ bàbá rẹ, ó yá lọ rèé gba ẹ̀tọ́ bàbá rẹ padà.
Ẹjọ́ bá ti ìjánu burú, inú bá ti jẹ́ ìkàsẹ̀. Tí kò bá wá sọ̀rọ̀ ńkọ́? Àwọn gbọ́dọ̀ bí. Ikú sẹ̀gbàrún. Ó lè ṣàgbàjẹ́.
Sọ ma lóun ò gbọ́ mi.
Wọ́n bí ẹyàn.
Ta ló yìnbọn? Ta yìnbọn? Bájá bá pẹ́ láyé, ẹran ògún ní ṣe. Ajá òní dàgbà kọ́mọ́ kúkú ògún, ògún ní ọ̀pẹ tó yìnbọn yìí. Ẹ yá wẹ̀rẹ̀ ni, orí yìí fẹ́ burú ni. Bẹ́ẹ̀ bá wà mú gbọ́, sẹ́mi wọ́n ní kẹfì rọ́ọ̀nù. Ẹ sí léwọ̀, kò ní yẹ yín, kò ní yàwọ̀ tó ní yín.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ ẹnu ẹ sọ̀hún. Agbélédàfá, agbẹ́ǹkù.
Kùlé mọ́ yóò dùn tó wù.
Ọkùnrin ló ń ké sí, ọkùnrin làdá, ọkùnrin làkọ̀, ẹni gbà mú gan ọkùnrin ní í ṣe. Ta ni ọ́?
Ìsọkùnrin. Wọ́n bí àgékù ejò tẹ́gẹ́njọ́ kìíní àná. Èmi rèé o.
Èmi gá kékeré ejò ọ̀ ń sin orí ẹ̀ burú.
Wọ́n gbọ́ mi wàyí wò, èmi ni ọmọ Adéjọbí tẹ pa bàbá mi jọ kìíní àná. Wàá gbọ́ mi o. Wọ́n ní tọ́wọ́ ní ò bá tí ì tẹ̀kú dà kò ní bẹ̀rẹ̀ kú tó pa bàbá rẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ọwọ́ mi ti tẹ̀kú dà, n fẹ́ bẹ̀rẹ̀ kú tó pa bàbá tó bí mi lọ́mọ. Wàá gbọ́ mi o. Dídé tí mo dé, mo dé togun-togun, mo dé tìjàtìjà. Wọ́n bí àti ìwọ àti kábíyèsí, gbogbo lẹ bàbá mi tẹ kọ́lé sí, tẹ káàfin sí, pàápàá jùlọ ibi tẹ́ ẹ fi ṣe ilẹ̀ òòṣà àtilé àtàfin. Mo wá fún gbogbo yín ní ọjọ́ 7 láti òní lọ, kẹlọ rèé palẹ̀mọ́ gbogbo rẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀ ẹ pọ̀ nínú iyọ̀ àti wà tí kábíyèsí.
Adébóyè kú o. Ẹ̀jẹ̀ lọ sí ìjàlùkù. Inú ẹ̀ ti jẹ́ ìjà. Ikú wọn sọ̀rọ̀ ńkọ́. Ikú sẹ́gbàrún.
Iṣẹ́.
Ṣé bí wọ́n ní gbogbo ẹbí yín ló ti kú tán? Ibo ni wọ́n ti wá yọjú? Ẹ sì sàkúdà àyà. Bọ́ bá ṣe pàkúdà àyà ni wọ́n ní bó ṣe dún wájú mi, wọ́n ti máa gbóòórùn lẹ̀ pa lára rẹ̀. Èèyàn ni ọ́. Ha! Wàhálà dé. Ọ̀ràn dé, ọ̀ràn dé kó. Nílé tí mo ti kọ́. Ẹ dákun, tó ṣeé ṣe ni. Ṣé mo fẹ́ rúlé fóun yà yín ni? Ha! Wàhálà dé. Ìrókò ti wó sílé ìràgbà yìí báyìí. Iṣẹ́ di ṣíṣe, kábíyèsí ọgbọ̀n. Àbẹ́ ìmọ̀ gbọ́ nǹkan. Nígbà tó wá ní kí n gbélé, ṣé kí n lọ rè wọ́n sùkà kí n fi ta lérù ni? Ṣé wọn dára báyìí? Ha! Kábíyèsí, mo fẹ́ wọ̀ báyìí, mo dáná o, wàhálà dé.
Ó káre ọkọ mi. Bẹ́ẹ̀ lọmọ ọkọ ń ṣe. Akíkanjú ni ọ́, ò gbọ́dọ̀ ṣojo. Ọkàn mi balẹ̀ lé ọ lórí. Ọ pé ọ̀dà ààfin, wọ́n pé kábíyèsí ò sí ní.
Bẹ́ẹ̀ ni àgbà.
Irọ́ wọn ń pa fún ọ. Níbo ní ń lọ? Níbo lọba ń lọ? Ọba Èkó láàfin.
Lóòótọ́ ìyá àgbà.
Ọmọ ọmọ kò yọjú sí ọ ni. Ẹ̀rù rẹ ní ń bà á. Ìwọ mọ̀ pé ẹni bá ṣe ohun ẹ̀tùfù ìní ń kíyèsẹ́ kùlì. Ẹ̀rù rẹ ní ń bà á. Torí iṣẹ́ ẹbí tó ti ṣe sẹ́yìn ni. Níbo ni kábíyèsí ọ lọ? Sọ wá rí ti ilé olúwawo tó ọ̀pọ̀ tún dé yìí.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Yíyún náà dà. Nítorí olúwawo nǹkan ń bẹ lára àwọn tó fìyà jẹ ńlẹ̀. Ẹni ibi ni ọ́n.
Lóòótọ́ ìyá àgbà.
Bẹ́ẹ̀ mo wí, ọ wà máa kíyèsí ọ̀rọ̀ tó bá olúwawo sọ. Torí olúwawo tó ń wò wọ́n. Bọ́ bá kí ọ káàárọ̀, ìwọ bóde kó o wojú ọ̀run wò, ó ṣeé ṣe kó jẹ́ òru gànjọ́ la wà. Irú èèyàn bẹ́ẹ̀ lolúwawo. Kò wá sí ohun tí ọba ìlú yìí yóò ṣe tí ò ní tẹ́ olúwawo lọ́rùn. Só ti yí ọba hàn? Kó kíyèsára fóun náà.
Ìyá àgbà, gbogbo ohun tẹ́ sọ pátápátá ló yé mi. Àti ibi tẹ́ wí dé, àti ibi tẹ́ wí dé. Ìyá mi, kódà ó yé mi jù bẹ́ẹ̀ lọ.
Kárí.
Bàbá bímọ nílé ọgbọ́n, ọgbọ́n á yé yékéyéké. Bàbá bí ọmọ nílé òye, òye mọ́ hàn lára rẹ̀ ni. Ìyá àgbà, ṣé ti gbàgbé ní pé ẹ̀yin lẹ bu omi ìmọ̀ fún mi? Ẹ sì fún mi lómi òye mu. Gbogbo rẹ̀ ní ṣiṣẹ́ lára mi, ìyá àgbà.
Kárí.
Ẹ wá gbọ́ mi, mo á fi àsìkò yìí, mo fi dá májẹ̀mú fún yín pé àti ibi tẹ́ rán mi dé, àti ibi tẹ́ rán mi dé. Kódà ìyá àgbà, ń jẹ jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá gbọ́ mi o, ikú ò ní pa yín fún mi báyìí.
Àṣẹ, àṣẹ.
Torí pé ikú kì í pàtà lójú ọ̀run.
Àṣẹ, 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 àṣẹ.
Ìyá mi, ẹ fọkàn balẹ̀. Gbogbo rẹ̀ pátápátá nísìn.
Ọ̀daràn. Ọkàn mi balẹ̀ lé ọ lórí. Ń wò lóròdé bàbá mi gan-an tó dúró digbí tí ò fi mí lẹ̀. Èmi náà ò ní fi ọ́ lẹ̀.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Lágbára wọn lè. Gbogbo ohun tó jẹ́ tọ́ rẹ̀ padà yóò padà sí ọ lọ́wọ́.
Àṣẹ Elédùà.
O sì ní ṣìṣe.
Ẹ ṣeun gan.
Ọ̀rẹ́ yín ọ̀tá, ọ̀rẹ́ yín òdì o, kò sí agbára wọn ò lè ká o.
Ẹ ṣeun gan.
Ọ̀kárí ọmọọlá.
Olúwa wo, kí ló ń ṣẹlẹ̀? Ó kàn ṣáà dé, kàn pariwo látàárọ̀, ó ṣáà fajú ro kókókó ni. Kí ni nǹkan tó dé gangan?
Olóyè ọ̀tún, ẹ dákun, ẹ bá mi hàǹgì ẹ̀.
Ẹ ẹ
Ibi tẹ́ ẹ gbé déhùn, ẹ hàǹgì ẹ̀ náà pé bẹ́ẹ̀. Ẹ gbé kọ́ ní tí ó bá ti kàn yín, ẹ mọ́ dá sí i.
Kémi hangi ẹ̀.
Ọ̀rọ̀ yóò kàn yín o. Tí ó bá ti wàá padà kàn yín, yìí tí ì lè sọ báyìí, àmọ́ báyìí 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 kò tí kàn yín, ẹ bá mi hàǹgì ẹ̀ náà. Ẹ ṣé kábíyèsí ò sí lé ẹ báyìí yóò sì jáde.
Olúwa, kémi hangi ẹ̀.
Kábíyèsí.
Okùn òṣà àwọn orun káwá ooru ọ̀tún.
Olúwa mi.
Àrífín yìí pọ̀ wà mí.
Kábíyèsí bàbá.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Ee,
Kábíyèsí o.
Ìdí òrìṣà, kábíyèsí o.
ilẹ̀ mú o kábíyèsí.
Kábíyèsí o.
Olúwo, kí ló fariwo?
Ilẹ̀ mú o kábíyèsí. Wàhálà ti dé kábíyèsí.
Irú wàhálà wo? Ní tó bá ṣẹlẹ̀ ni kò sọ.
Kábíyèsí. Kábíyèsí, ẹ káàdì, mo fẹ́ kọ́kọ́ béèrè ìbéèrè kan náà, yóò sì wù mí kẹ́ ẹ dá mi lóhùn. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ kábíyèsí.
Pẹ́pẹ́lẹ́ kábíyèsí.
Sódà kéèyàn fi àárọ̀ ṣiṣẹ́, kó ṣe wàhálà kékeré, kó wá di alẹ́ àsìkò tó yẹ kẹ́ni wọ́n máa jẹun gbogbo wàhálà tó ti ṣe, kí gbogbo wàhálà náà kó wá wọ mí sójú ẹni. Sódà bẹ́ẹ̀ kábíyèsí? Gbogbo tí mo fojú ayé mi ṣe, wọ́n ti fẹ́ bà mọ́ mi lọ́wọ́.
Wo Olúwo, má fi nù mí, mo mọ̀ jẹ. Má sọ̀rọ̀ sí mi bí òwe bí òwe.
Olúwa mi, wọn sọ̀rọ̀.
Ẹ sọ tó bá ṣẹlẹ̀ ká gbọ́.
Ọ̀dà, gbogbo tí mo fojú àárọ̀ mi ṣe, wọ́n ti fẹ́ gbà mọ́ mi lọ́wọ́. Wọ́n ti fẹ́ gbà ó. Ṣàdédé mo jókòó sínú ilé mi. Bẹ́ẹ̀ ni mò ń gbọ́ ìbọn lọ́tún gbà wù, ìbọn ló sì gbà wù. Ǹjẹ́ kí ló dé? Ta ló yìnbọn? Sógun fẹ́ kó wa nùlù wa lọ́sàn-án gan ni. Ìgbà tí wọ́n jáde báyìí, mo rá àwọn ọmọ òsì ọ̀hún lójú wọn ń tu bí ìsèré báyìí. Ǹjẹ́ kí ló dé bolẹ̀ tí ń bọ̀ tẹ́ lógún lọ́rùn? Ọba lóhun òun o, ẹ̀yìn òun ọba Adéjọbí kan lòun. Àní à ọmọ Adéjọbí, ǹjẹ́ kí ló ẹ
Kábíyèsí o.
ẹ kọ́kọ́ mo dání lọ, mo sì ń bọ̀rọ̀ bọ̀ ní owó tí ì dé, ẹ kọ́kọ́ mo dání Olúwa mi.
Ọmọ Adéjọbí.
Ẹ ṣeun, mo sì ń bọ̀ gbólóhùn ọmọ Adéjọbí ni. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Ọba ní gbogbo ẹ̀tọ́ bàbá òun pátápátá, gbogbo ẹ̀ lòun fẹ́ gbà báyìí. Ǹjẹ́ ẹ̀tọ́ bàbá rẹ̀ ò lọ fẹ́ gbà? Olórí ilẹ̀ lòun ti fẹ́ bẹ̀rẹ̀, gbogbo ibi tílẹ̀ bàbá òun ti bẹ̀rẹ̀ àti ibi tó parí sí, gbogbo ẹ̀ pátápátá lòun ó gbà. Ẹ́ kábíyèsí, láàrin èmi àti yín, ó sì yé yín wípé ibi tílẹ̀ bàbá rẹ̀ ti bẹ̀rẹ̀, ibẹ̀ ń mọ́kọ́lé sí, yóò gbalẹ̀ tèmi. Òun ó gbalẹ̀ ààfin, òun ó gbalẹ̀ kábíyèsí, òun ó gbalẹ̀ òòṣà, gbogbo lẹ̀ bàbá òun pátápátá lòun ó gbà. Ṣé wọn ọ̀daràn báyìí? Ó tún wá sọ kankan o. Ó ní tá a bá mọ̀ pé àbá lè yọ̀ǹda lè fóun, á sì kankan fóun, ìyún ló ti kẹ́yìn. Ó ní orí ipò bàbá yín tẹ́ wà yìí, àfi kẹ́ ẹ kú ńbẹ̀ o. Tẹ́ ẹ bá ti kú ńbẹ̀, òun ó yọ̀ǹda lẹ̀ fún wa. Ṣùgbọ́n tẹ́ ẹ bá kú ńbẹ̀, òun ó gbọ́lẹ̀ lọ́wọ́ wa o. Èmi sì ti kọ́lé sórí ilẹ̀ bí ẹ dákun kábíyèsí.
Olúwawo, olúwawo, mi gbọ́ nǹkan tó sọ.
Ẹ́
Pé kí kábíyèsí kúrò lórí àpèrè.
sì ti ń dùn yín ní àbúrò sùn wọlé bá mi sọ.
Olórí burúkú pàtàkì ni ẹ. Olúwawo máa gọ díẹ̀ o, ó ń gọ̀gọ́ ni. Kọ́ bá fi orí ipò sílẹ̀. Tí ó gbọ́n tó sọ? Ẹ tí o ti lẹ́lómi tó fẹ́ fi síbẹ̀ ni. Olúwawo, tí o ti ya wèrè ni, tí ó rí ẹ ò pé mọ́ rárá ni, tó ń ranjú pọ̀, tó ń ranjú pọ̀. Kí ló ṣe yẹ? Mo ń jatọ́ sí ẹ lára.
Olóyè ọ̀tún.
O ti alo ti ya wèrè, o ti mú gbókò tó wá sáàfin.
Olóyè ọ̀tún, ẹ ti jẹrú kẹ tó kù láàárọ̀.
Ẹ èmi jẹrú, ìwọ jógìrì, orí ẹ ti burú.
Bẹ́ẹ̀ni, ẹ gbọ́, ẹni tí ò ní irú ẹni ni kò lè mọ iye ẹni. Ẹ dákun, bó bá ṣe pé ẹ mọ iye tí wọ́n ń ta búlọ̀kù ni, ẹ ní sọ̀rọ̀ òsì, ọ̀rọ̀ burúkú tẹ̀ ń sọ yìí, ẹ ní sọ.
Nígbà tí yẹ kémi ò kọ́lé.
Mo mọ wàhálà tí mo ṣe. Ẹ̀yin náà sí odidi búlọ̀kù kọ̀ọ̀kan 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 kó tó di pé yóò dodidi ilé. Ilé orí òkè kẹ́ni kan lọ́lọ́run ó gbà lọ́wọ́ mi lọ́sàn-án kan òru kan. Ẹ wá ń sọ̀rọ̀ òsì, ẹ ń sọ̀rọ̀ wèrè, ẹ ń sọ̀rọ̀ dáadáa lẹ́nu.
Ìwọ gan fún ara rẹ̀ ṣe bá gbàlagbà ni ẹ́.
Ọmọdé nìwọ.
Tó bá ti ẹ̀rọ ẹ níṣẹ́, ó yẹ kó fọpọlọ sí kó tó wá jíṣẹ́ láàfin.
Ibi tí wọ́n ti gọ̀nù. Ṣé wọ́n mọ̀ pé tó ń níṣẹ́ lábẹ́rù a gbọ́dọ̀ bẹ̀rù ẹni tá a jẹ fún wọn rán mi ni.
Sọ́jú ọba lọ ní.
Ṣé tí wọ́n rán mi ni mo jẹ́
Olúwawo. Sọ́mọ yẹn jọba lọ ní.
Kí ló ń ṣe ọ́? Ó wá ń di bí ogun bí ogun.
Ó máa ń ṣe ọ́ bíjà bíjà. Ó ti gbàgbé kí wájú ọba aládé ló wà. Ó máa ń ṣe ọ́ bíi kó o gbómi ìjà kaná lójoojúmọ́. Sọ ara rẹ̀.
Dìndìnrìn ni ọ́.
Èmi olóyè.
Bẹ́ẹ̀ni, oríire ò sì pé. Wòmí, ọ̀rọ̀ ọ̀dálẹ́nu rẹ̀ kọ́kọ́ jókòó náà. Kábíyèsí tọrọ ọ̀dálẹ́nu wọn, jẹ́ ká jọ sọ̀rọ̀.
Àló ti mú.
Ọgbẹ́ni jókòó.
Ó ti mú gbókó tó. Olúwawo ti mú gbókó tó wá sáàfin.
Kábíyèsí, ẹ dákun, ọ̀rọ̀ dálẹ́nu ní jókòó. Mo ṣe wàhálà kí n tó kọ́lé. Mo mọ iye ẹbu tí mo lò, mo mọ iye àṣejẹ tí mo jẹ. Dákun, ẹ má jẹ́ wọ́n gbalẹ̀ lọ́wọ́ mi. Dákun, kí la fẹ́ sọ̀rọ̀ tó wà lẹ́yìn dákun.
Orin wo la fẹ́ kọ síbẹ̀ Dubai? Mo torí ipò, mo torí pé wọ́n jọba. Mo yọwọ́ ọ̀rẹ́ mi Ládéjọbí kúrò, mo yọ kúrò nínú àwò. Mo yọ táyà kúrò, mo yọ tọmọ kúrò. Àṣé òkú tí mo sin, ẹsẹ̀ ó wà ní gbàgede.
Ah, ṣé wípé àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà ní báyìí? Aláṣọ dé, ó lóun ó gbàṣọ kí n kúrò lórí àpèrè bàbá mi. Ah, ah, ká má gbọ́, alátiṣe ni ó máa ti ṣe ara rẹ̀.
Eré bọ́ọ̀lù tó jáde, wọ́n ní Champions League ọdún yìí, wọ́n ti tún tò, wọ́n tó bíi líìgì ni. Ẹ̀yin tẹ́ bá jọmọ Chelsea, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Conference League ní Chelsea fẹ́ gbá. Wọ́n ní Chelsea ti yorùkọ Palmer kò lára àwọn tí wọ́n fẹ́ gbá Conference League. Ẹ tuntun tuntun dé o nínú ìlú tá a wà yìí, ọmọkùnrin kan náà ló wọ̀ lóyìí wá.
Vanguard ₦100.
Fan
Vanguard ₦100.
Vanguard ₦100. Ẹ jọ drawing book tán kọ̀ọ̀kan kan sí gan, wọn àtà ₦100.
Ẹ lè fún mi.
Ṣé ọmọ yẹ ẹ printer tí wọ́n tẹ pàpàpàpàpàpà kan tó tẹ́lẹ̀ ló wá mú ₦100 wá?
Ẹ fún mi half, ẹ fún mi ní tí ó pè.
Kí n fún ọ ní half?
Ẹ̀yìn tí ó pè.
Láì ra half litre àbí kí ni gbogbo rà dáadáa yìí? Ẹ àǹfààní ẹyọ kan tí mo lè ṣe fún ọ, òun ni pé kò kàn ká ọ ní memory rárá, ajítaná ni ọba ti máa lọ sí ẹ NEPA tó ṣe jẹjẹ.
Mi ò fẹ́ kà.
Torí eléyìí ọfẹ sì Ọ lè mú lọ, bóyá kò gbowó ẹ.
Mo fẹ́ mú lọ ni.
Ẹ lọ ra pépà lọ́dọ̀ Délé Màmọ́dù. Ẹ jọ sí àwọn olè tuntun jí pépà ní báyìí. Ẹ ọmọkùnrin kan ti wọ̀lú yìí wá tí wọ́n ń pè ní Adémóyègún. Ó wá sọ pé kí ọba kó fi àpèrè lẹ̀ torí pé ọba ò lẹ́tọ̀ọ́ sí ilẹ̀ kankan nínú ìlú yìí, pé àwọn bàbá bàbá grand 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 father òun ló nílẹ̀. Ẹ wá ra pépà.
Ẹ dákun bàbá pépà, ṣe ẹ pé Adémóyègùn ti wọnú ìlú wa, ìyìn rínú ìwé ń bolo wà?
Ńbo ló wà? Gbé fi pépà mi lẹ̀. Ńbo ló wà?
Ńbo ló gbà wọlé?
Níbi tó gbà wọlé, ó tẹ̀wọ̀n ọ̀rọ̀ wa ni sọmọ pọ̀rùn mi là ní.
Ó rọ̀ wá látọ̀.
Wèrè lélẹ̀ alẹ́ yẹn wa, ó ní ńbo ló gbà Ó fẹ́ máa dà.
Sọ fẹ́ mọ̀ dàlú wa rú nàbí bò?
Ẹ wà ọmọkùnrin tó ka tó fún mi lọ́wọ́ lẹ́ẹ̀kan, ó padà gbowó lọ́wọ́ mi, ó dẹ̀ tún mú pépà lọ.
Èmi ò rí, èmi ń kàwé tèmi ń kà ní ka pépà ni. Ẹ dákun, ẹ mọ́ gbàgbé Adémúyìn àbí.
Ẹ lọ arákùnrin. Ọlọ́run ṣàánú yàn kí n tètè máa gba ibi iṣẹ́ tèmi.
Ṣé tí wọ́n á lọ náà nìyẹn báyìí ni?
Irọ́, mi ti lọ, mo sì fẹ́ máa bọ̀ ni. Irú ìbéèrè wo nu? Nígbà tó rí mi tí mo múra nínú yàrá tí mo ń jáde lọ, ó tún bi mí pé à ṣé mo ti fẹ́ máa jáde lọ náà nu?
Owó oúnjẹ mi dà?
Owó tí wọ́n máa fi jẹun. Ọ máa fún mi ní installment ni o. Ó sì máa gba àwọn ebi fún bí installment torí sórí àsìkò táwa yìí, ìwọ lọmọ ẹ ìlú ti dàrú gangan ni o. Kí ni pépà táwa ń tà, á kàn pera wa ní fẹ́ńdọ̀ ni. Mi mọ àwọn olórí burúkú tán dá social media lẹ̀. Eléyìí tí wọ́n fi wá ka pépà orí social media náà ti ń kà. Tọ́yà ẹlòmíì bá ti gọ́gùn kinní kan, gbogbo pépà wọ́n ti ń gbéròyìn lọ sí.
Kí wọ́n ní tèmi má bínú o. Kí ni tèmi pé nǹkan tó ń ka ló ń ka pọ́ ẹ̀múlẹ̀, kí ni tèmi? Kò sí ṣé ò bá pé ẹ lọ ṣe bíríkìlẹ̀yà. Ẹgbẹ́ ìṣẹ́ ló ń ṣe bíríkìlẹ̀yà, ojúmọ́ náà fún wọn bẹ́ẹ̀. Àbí ṣe bíríkìlẹ̀yà tí ò bá pé ẹ?
Pàdé. Kẹ́mi lọ ṣe bíríkìlà.
Ẹ owó ojúmọ́ náà fún wọn.
Ẹ sọ kí lè tètè gbó. Kí àwọn ok àwọn tó ń ṣe bíríkìlà tí wọ́n ń ru kíní, àwọn ẹgbẹ́ ìtọ́jú obìnrin náà kọ́ ló ń ru omi fún wọn. Ìwọ náà máa lọ ru omi lọ fún wọn.
Èmi.
Ẹ
Kébì bá wọn ru omi. Ṣé ò rí mi ni? Wò mí, kébì lọ ru omi. Owó ọkùnrin òun wá èṣù, òun wá èṣù. Orí mi lẹ́kọ̀ọ́ tó fẹ́ mi ò ṣe wọ̀n bẹ́ẹ̀. Orí mi kò tó fẹ́ mi o.
Omi ní sùúrù jáde. Ah, mo rí ẹkí tó fẹ́ ọ tẹnumọ́, mo rí ẹkí tó fẹ́, mo rí ẹkí tó fẹ́. Ṣé ẹgbẹ́ kìíní ìwà o, èmi ló kàn. Ṣé àdéhùn wa nìyẹn? Ṣé bí gbogbo àjọ lọ tẹ̀ka ni? Ṣé àwọn sọ pé ọ̀rọ̀ máa rí bó ṣe rí? Má dààmú mi obìnrin yìí o.
Ìwọ ọkùnrin yìí, máa mú owó oúnjẹ mi.
Ẹ máa wò.
Máa mú oúnjẹ mi.
Ṣé òun ṣe tí nǹkan tí nǹkan ni?
Máa mú oúnjẹ mi.
Wo tí bá ní kí n máa ka testimony tí Ọlọ́run ti ṣe fún mi, amẹ́túsìn o, amẹ́túsìn o.
Ọlọ́run máa ti ṣọkọ fẹ́ láyé mi o.
Ó sọkọ fẹ́ láyé.
Ṣé mi ò ṣìyàn báyìí? Ṣé mi ò ṣìyàn?
Ara rẹ ò yá, ara rẹ ò yá. Àmọ́ àwọn ẹgbẹ́ a máa pàdé wọn ní club tí mi bá fa sísà báyìí, ojú ẹ̀ máa rẹ̀ kó yìí lọ kó bọ̀ pàwọ́ wálé fọkọ. Á wèrè wo olúwa wà àǹkárá káàkiri láì jẹ́ pé mi náà lówó tí mo lè fi ra màá rí. Mo wọ àǹkárá débi pé kọ́ sọ báyìí sàǹkárá tó wà.
Máa mi mú oúnjẹ mi ọkùnrin yìí. Máa mú oúnjẹ mi.
Kémi àti ẹ ká bẹ̀rẹ̀.
Bàbí wọn ọkùnrin wo délé yìí.
Kémi àti ẹ ká bẹ̀rẹ̀ challenge lórí TikTok. Táwọn máa ṣe báyìí.
Ah.
Tí n bá máa wo mí o, tí n bá ti wá sí báyìí. Èmi á wò ẹ́, ìwọ máa lejú, ìwọ máa dó bíi mórò, èmi máa dó bíi díje síkìn. Káwá ni mo fẹ́ ṣubú.
Ìgbà mi pàbùkù lọ kó sì kúrò lẹ́yìn mi, ṣó o ṣí èrè?
Wèrè ṣé òwò kì í ṣe mọ́rò ni, irú mo ṣe fẹ́ ṣubú ṣe báyà kó gbé mi ni.
Irọ́.
Ṣé kí n larí mọ́ bíríkì ni? Mo ti lọ.
Ó mà ti lọ.
Irọ́ mi.
Ó mà ti lọ.
Ara ẹni ò yá.
Ha ha, ẹ mà gbà mí, olóòbùrúkú lọkùnrin yìí o.
Ẹ wá ra pépà, fẹ́ńdọ̀ yín náà ti dé. Ìròyìn tuntun leléyìí. Wọ́n sọ pé Dangote ó sí rìfáínárì. Àwọn ìjọba wa sọ pé epo tí Dangote ń tà wípé kò ń ṣe good oil. Dangote náà ti wá jáde tán, ó wá ní epo tóun tà epo tó mọ́ lóló lóló, wípé ìjọba ìlú yìí àwọn.
Aláròyé.
Kí ni gbogbo eléyìí báyìí?
Kí n tún kí n mọ kí n tún kí n pọ́n mọ járò ni.
Mo wà lẹ́nu iṣẹ́ orí tí mo ń pariwo káàkiri pé káwọn èèyàn wá ra pépà, mo bẹ̀rẹ̀ sí í ṣe promo. Kí jọjọ sọ nǹkan tó wá ṣe fún mi nísìn.
Mo wá gbowó oúnjẹ mi ní jàre. Mo pé àìkàn yóò gbàgbé láti fún mi lówó oúnjẹ, mo wá ní kí wọ́n á rán ilé tí kò fún mi tó wà lọ́wọ́ ẹ̀.
Ó wá gbowó oúnjẹ. Pépà tí tó ń wò lọ́wọ́ mi gan, àwọn ẹni mo gbà. Àwọn ẹni mo gbà. Tó bá ṣe ìdìrọ̀lẹ́ tí n bá kó pépà lọ, mo ṣẹ̀ máa lọ fún wọn lówó.
Ajé àwájà ìbò owó èrè lọ́wọ́.
Ẹ lọ jàre, owó èrè lọ́wọ́ mi báwo? Mo ní owó pépà gan kò tí ì pé, wọ́n sọ pé wọ́n fẹ́ gbowó oúnjẹ.
Òun fa wèrè lọ́yàn, má jẹ́ dá wa mọ̀ ń tà yìí o. Wọ́n á dá wa mọ̀ ń tà yìí o.
Gbogbo ìtàlá wa, ìtàlá wa, irú kí ni gbogbo dáadáa iná? Sí káwọn èèyàn máa ń tà sí ìtìlẹ̀ fún.
Bá ń kówó.
Owó wo mo fẹ́?
Mo ní o bá ń kówó, máa ń kówó. Owó ṣẹ̀ṣẹ̀ máa wà lápò ẹ̀. Ìṣẹ̀lẹ̀ wèrè kò sí nǹkan kan, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Kí ló gbé sábẹ́? Ṣé ojú kan tó wà lábẹ́ yìí náà lọ ni?
Sọ́ọ̀mù nǹkan tó ń ṣe.
Dandan. Eléyìí ò tó mi, máa mú mi wálé o.
Hello, came back here tó bá jẹ́ pé mi lọ́kọ ẹ̀. Sọ fún mi pé òun ṣe brank ni mo ṣe ń lọ yẹn. Came back here. Ha! Síyàwó lélẹ̀ àbí sunwó náà? Owó tí mo sì ń rejọ, ike bí màá ti sanwó fáwọn oní pépà. Ok, bóyá kí n kúkú sọ́ra mi di ẹni tó máa ma ka news fáwọn èèyàn. Ẹ ló ní ṣọ́ọ̀bù yìí o. Ẹ lè má ra pépà, bẹ́ẹ̀ mo fẹ́ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún yín.
Ìyá àgbà, ẹ̀yin àgbà bọ̀, ẹ ní ká dúpẹ́ lọ́wọ́ èjìká.
Ẹ jẹ́ ká ṣe ó yè lọ́rùn ẹni.
Ìyá àgbà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú àdúrótì. Mo dúpẹ́ torí pé ẹ fi mí sílẹ̀ nígbà kankan. Àmọ́ ṣá ìyá àgbà, nǹkan kan wà tí ń kọ mí lóminú. Kódà ó ń kọ mí lómi òde mọ́.
Ṣáwò.
Ìyá àgbà, ṣé lóòótọ́ ni pé n ò níyàá bẹ́ẹ̀ n ò ní bàbá mọ́ láyé ni?
Adémúyègún.
Ìyá àgbà.
Ọkọ mi. Ó kú làákàyè. Ó rí ìbéèrè ńlá lọmọ béèrè yìí. Àmọ́ ó fi hàn pé àsìkò tó kí n ṣàlàyé fún ọ lẹ́kùnrẹ́rẹ́. Ó rí lọ́jọ́ náà lọ́hùn. Ọmọ òkókó báyìí lọ wà. Ó ju bí ọmọ oṣù bíi 3 nígbà tí ìṣẹ̀lẹ̀ ńlá ìṣẹ̀lẹ̀. Ilé mọ̀ wá lára bá fò mí.
Olóròdé bàbá mi, èmi lóde. Olóròdé bàbá mi, ara ló fún mi. Ṣe bẹ́ẹ̀ ní owó ọ̀tá kan kì í ká ọmọ olóròdé ni. Ara ń fún mi. Èmi lóde bàbá mi.
Mo gbé, mo gbé. Ọmọ mi, olóròdé o, olóròdé o, ọmọ mi dọwọ́ rẹ o. Ó ṣe olóròdé o.
Káàbọ̀ kúrùn. Apá ọwọ́ kì í kálé, apá ẹsẹ̀ kì í ká ọ̀nà, apá wọ́nrín wọn kì í kági oko, apá ọ̀tá ò ní ká o.
Ó rí ọba tí ń bẹ lórí ìtẹ́ Èyí tí tó pera rẹ̀ lọ́ba, ìyún ọba Adétóyèsí.
Bẹ́ẹ̀ni, ìyá mi.
Ń ló gbẹ̀mí bàbá àtìyá rẹ̀ lọ́jọ́ kan ṣoṣo. Kódà kòkó òun ò gbẹ̀mí ìwọ gan-an gẹ́gẹ́ bí ọmọ ọwọ́. Bẹ́ẹ̀ ni.
Ìyá mi.
Ọpẹ́lọpẹ́ olóòde bàbá mi ń ló kó ọyọ.
Ìyún ni pé ìyá àgbà, ọmọdé ò bá bá tán.
Yóò bá àrọ́bá.
Yóò bá àrọ́bá.
Àrọ́bá ń bá bá tán. Ọkọ mi.
Ikú tó pa ìyá àti bàbá mi ni.
Adémúyẹ̀gùn.
Ìyá mi.
Sọ wá rí i pé èmi tí mo pé àsìkò tó, o gbọ́dọ̀ gbẹ̀san bàbá rẹ lára ọba Adétóyèsí. Sọ rí i pé mo mọ ohun tí mò ń wí. Ẹ kí ló wá kù? Ẹ lọ rí gba gbogbo ẹ̀tọ́ rẹ lọ́wọ́ rẹ̀.
Ẹni bá ní kí la ṣe.
Kí la ṣe hàn?
Ọba Adétóyèsí ló pa bàbá àti ìyá tó bí mi lọ́mọ.
Bẹ́ẹ̀ ni.
Òun ló sọ mí dọmọ òrukàn. Ó sọ mí lẹni tí ò ní ìyá àti bàbá mọ́ láyé. Ìyá àgbà, mo á mọ̀ dá yín lójú pé gbogbo ohun tó bá gbà ní ìfún. Ẹni ń gbalé, kí n gboko, kí n gbalẹ̀.
Tiẹ̀ ni.
Èmi mo ní gbogbo rẹ̀.
Kódà adé orí rẹ̀, ẹ̀tọ́ rẹ̀ ni.
Ìyá mi, ẹ̀yin mọ̀ pé ẹ̀yin nìkan lè bá mi sọ̀rọ̀ gbọ́ngbọ́n. Gbogbo ohun tá a bá sì sọ nígbà, bí sọ̀ bá pẹ́ ni.
Ẹnìkan ìpẹ́sẹ̀ ìdílẹ̀.
Adémọ́yẹ̀kú o!
Ẹ̀jẹ̀ láti dàlú burú, irú mẹ́lẹ̀ kí n jẹun kà sí.
Tí kò bá wá sọ̀rọ̀ nǹkan, Torí kú sàgbàrùn.
Àwọn gbọ́dọ̀ bí. Ó lè sàgbà jẹ́.
Ọmọ Adéjọbí o.
Ṣé o rí wípé a lot of things ni kò change nípa gbogbo bíbá yìí?
What are you saying? A lot of things change with báwo.
Látìgbà tá a ti kúrò Nàìjíríà, mo expect pé gbogbo àwọn ọ̀nà yìí wọ́n máa ti ṣe tán, everything máa ti wà nice. Why is it that àwọn èèyàn ṣì ń gba one way? Ọ̀nà tí mọ́tò tó ń lọ ń gbà náà ni mọ́tò tó ń bọ̀ ń gbà. Why? There's kò sí improvement kankan now.
Calm down. But sincerely, before ká tó kúrò ní country yìí, this road was not graded. You know that, right? But once you ti grade there, so that's an improvement. That's an improvement now.
Okay, now, òun sọ nísìnyí pé wọ́n grade ọ̀nà. Bí òun náà ṣe rí i, ṣé ó yẹ kán grade apá kan, kán má grade apá kejì? Are we supposed to be going on the same road tí mọ́tò tó ń bọ̀ ń gbà ni? Ó yẹ káwọn tó ń lọ tí wọ́n wà lọ́tọ̀, káwọn tó ń bọ̀ náà wà lọ́tọ̀, kò yẹ kán ṣapá kan, kán má ṣapá kan now. To me, kò sí improvement kankan, mi ò wà happy at all because this place remains the same. Ever since we left this country, there has not been any difference. Even till now. Do you know how many years?
Calm down. It's a gradual process. When you, his son, is talking like this, what do you want people to be saying? Eh?
For real, I really don't care about what people will say.
It's a gradual process now. Rome is not built in a day.
What I'm trying to let you know is that even if it is our dad, rather, he needs to know the right thing, to do the right thing. Tí nǹkan ò bá da, kò da náà ni, a lè máa pẹ́ sọ́nà o. Kò da, why tẹ́ ṣe máa ṣọ̀nà apá kan, tẹ́ ẹ̀ ṣe ọ̀nà apá kejì? Ó yẹ kán ṣe méjèèjì at the go ni, like it's supposed to be done the same way, the same time. Not wí kán ṣẹ̀gbẹ́ kan, kán má ṣẹ̀gbẹ́ kan. It's very dangerous. Ṣé ìwọ ò mọ̀ pé ó wà dangerous ni?
Ah, okay. Can we just keep this?
Yo, whatever.
Let's talk about something else, please.
It's all right. It's all right.
Ah, me, I miss this country, shall.
This country. With the way things are, pẹ̀lú nǹkan tí mo rí so far, I'm not sure if I miss this country at all.
I miss this country, shall.
That's not you. I don't know. But about the palace, I will make sure I let you know that that.
Oh my God! What the fuck is going on? What do you guys really want? Why are you frustrating our lives? What the fuck is going on? Someone talk to me! Speak to me! Come on! Come on! Stop stressing our lives! Let us be!
Adébóyè kú o!
Ẹ̀jẹ̀ láti dàrú burú.
Irú mọ̀nà kí n jẹ́ ìkàsì.
Tí kò bá wá sọ̀rọ̀ nǹkan.
Àwọn gbọ́dọ̀ bí.
Ikú sẹ́gbàrún.
Ó lè sẹ́gbàjẹ́.
Kò yẹ ọjọ́ kan
Bí yẹn ẹṣin tatata ẹṣin kú. Èèyàn rìnrìn ó sọnù. Ayé tá a wà yìí láti rí ọ̀rẹ́ tó dalẹ̀ ọ̀rẹ́ ẹ̀, tó pọ̀ ọ̀rẹ́ ẹ̀, tó ṣọ̀rẹ́ ẹ̀ ń jàǹbá. Ẹ wá gbọ́ mi wàyí wò. Gbogbo ohun tí mo wá ṣe ń bì lónìí, lóòótọ́ tí n bá ní kí n wo dúdú fún un ara dé egun. Bẹ́ẹ̀ fún mi lẹ́gbẹ̀rún mílíọ̀nù ò ní gbà á. Bẹ́ẹ̀ kọ́lé 100 fún mi ò ní gbà á. Torí kò sí tí n fẹ́ fowó ń ṣe, kò sí tí n fẹ́ fi lé ń ṣe, kò sí tí n fẹ́ fi dúkìá ń ṣe. Àmọ́ ìfẹ́ kẹ́ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kẹ́ gbọ́. Bàbá yín ló jèso àjàrà. Ẹ̀yin ọmọlẹ́yìn fẹ́ mọ ọkàn báyìí o. A ó sì bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ látòrí ìran kìíní títí tó fi dórí ìran kejìlá. Ẹ wá gbọ́ o, tá bá rọ́mọba, àmọ́ ń kẹ́ bí ọmọba ni. Tá bá sì rọmọ ẹrú, á kẹ́ bí ọmọ ẹrú. Lóòótọ́ bàbá yín ó hùwà tí ò dáa, ọ̀dàlẹ̀ ni, ẹni bá sì dalẹ̀ yóò balẹ̀ lọ. Àmọ́ ṣá, n ò fẹ́ fìkà sọ̀kà, n ò fẹ́ foró sanró, torí ẹni bá foró sanró kì í jóró tán lẹ̀ o. Ẹni bá fìkà sọ̀kà kì í jẹ́ kíkà ó tán lẹ̀. Ẹ wá gbọ́ mi wáyé wò, kì í ṣẹ̀yìn lẹ́ṣẹ̀ mi, bàbá yín ló ṣẹ̀ mí. Ẹ̀yin jọmọ̀, ọmọọba ni wọ́n, ẹ kẹ́ wọn bí ọmọọba, wọn yìí sọmọ ẹrú, ẹ fún wọn lóúnjẹ, ẹ bọ́ wọn yó, ẹ jẹ́ kó jẹun, ẹ mọ̀ jẹun rù. Mo fẹ́ kó padà sáàfin kí kábíyèsí orí wọn, ó yà lẹ́nu, kó ní bò lọ ṣiṣẹ́. Àmọ́ ẹ wá gbọ́ o, gbogbo tí bàbá yín ṣe, gbogbo rẹ̀ ni ó gbà. Wọn ò dòró, wọn ò jà, wọ́n fìlú lákàlàkà. Wọ́n jẹ́ kẹ́ mọ̀ pé èmi ọmọ Adéjọbí, mo dé torótoró, mo dé tìjàtìjà. Mo ń bọ̀.
Àwọn yẹn kú o! Tí kò bá wá sọ̀rọ̀, ikú wá sàgbà o.
Kí ló ṣe ọmọ yìí? Kàn kẹ́mi wá sókè látẹ̀kọ́. Hello Adélékè. Ẹjọ́ mi ìmọ̀ òun yóò ta leléyìí. Fún kíni? Kí náà ṣe? Why? Ah, má ṣe yẹn o. So ìwọ ló kidnap àwọn ọmọ mi.
Kábíyèsí.
Ẹ́.
Kábíyèsí, mo ti ń pagbo wọn látàárọ̀, wọn ò gbé. Kí ló tún ewu tún ní kidnap? Ní kábíyèsí, ẹ bá mi sọ̀rọ̀.
Hello DPO. Bẹ́ẹ̀ni, kábíyèsí ló ń sọ̀rọ̀, kábíyèsí ló ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni, mo ti mọ ibi tí àwọn ọmọ mi wà báyìí. Àwọn ajínigbé ló gbé wọn. Bẹ́ẹ̀ni, mo wà ní palace. Bẹ́ẹ̀ni, kidnappers, àwọn kidnappers ni, àwọn kidnappers ni.
Wọ́n ló ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dì ìta àdẹ́ẹ̀dẹ́ ó ti ju àwọn lọ báyìí. Gbogbo tó ń ṣẹlẹ̀ nílùú yìí, adẹ̀lajúlẹ̀ tàlùbọ́dẹ̀ ń kó wọ̀. Wọ́n jí ọmọ ọba ìlú ìgbé, ẹ̀dẹ̀ ń wọ ẹ̀dẹ̀ rí ń ṣe sí. Ah, Olúwa o, ó bù wá kù. Nítorí pé tó bá ṣẹlẹ̀ sí kábíyèsí, gbogbo ìlú yìí pátápátá ló ṣẹlẹ̀ sí.
Olóyè ọ̀tún, Ẹ̀ ń sinwin. Bẹ́ẹ̀ ni nǹkan ń dà yín láàmú. Ẹ dákun, kí n tèmi.
Ọ̀túnlù.
Kí n tèmi. Kí n tèmi mò ń bẹ́ẹ̀. Ní tó bá ṣẹlẹ̀ sí kábíyèsí ṣẹlẹ̀ sí kábíyèsí. Èyí tó bá ṣẹlẹ̀ sí mi ṣẹlẹ̀ sí mi. Ẹ mọ̀ dàlú pọ̀ sápá ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ẹ máa gbọ́ kan.
Olúwawo.
Nígbà tó mo sì kankan débi lọ́sàn gangan tó ní kí n gbélé mi kò bí. Ẹ wá ní kí n fi ìṣòro tèmi lẹ̀kí lọ́mọ rántí kábíyèsí láàfin. Irọ́, ó ní kálukú ọ̀nà tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni o.
Olúwawo, ó ti gbàgbé pọ̀tún ìlú rè. Ó mọ̀ kọjá yẹ o. Ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ sálàgbà, gbogbo ọmọ mọ́ríwọ́ ló dé bá.
Kí wàá ń tèmi pẹ̀lú àgbà, kí n tèmi pẹ̀lú wo báyìí, kí n ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ó ti gbàgbé ni wọ́n ní kàn soran mọ́, ó ní wọ́n so mọ́gi. Wọ́n rí gílẹ̀ kan tó ní wọ́n soran mọ́. Olúwo, wọ́n rí pé òótọ́ náà dá ló jẹ́ kán fi ọjọ́ yìí olúwo sọ ara rẹ̀. Má yájú sọ́tún, o sì ní yájú sí Lukosi.
Lukosi.
Ìwọ ló dárú gbé.
Lukosi.
Mo ń gbọ́.
Ọ̀rọ̀ yóò rí rárá, ṣé ń bọ́lẹ̀ kẹwàá.
Fún ta ni?
Fún ọ ni.
Olúwo. Ògè kéékèèké mọ́ ṣe ló ń gé kan.
Ẹ bílẹ̀.
Ohun tèmi kàn fẹ́ sọ fún ẹ lélẹ́yìí, torí mò ń wò kékeré tiẹ̀ kọ́kọ́ fún ẹ lápọ̀nlé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí mo fẹ́ sọ fún ẹ lélẹ́yìí. Bó o ṣe máa bá wọn òòṣà sọ̀rọ̀, bó o ṣe máa bá wọn òòṣà sọ̀rọ̀ tó máa fọmọ kábíyèsí lẹ̀, ìyẹn látòrí ẹ̀wà tọ́jú ẹ̀.
Wọ́n gbọ́dọ̀ gbọ́.
Olóyè ọ̀tún, ṣé ẹ ti ń sarán ni? Ẹ ti ń sarán. Kémi ọlọ́rẹ̀ máa bá àwọn òòṣà sọ̀rọ̀. Òòṣà kí mo fẹ́ bá sọ̀rọ̀ sẹ́gbẹ̀ tọ̀rọ̀? Wọ́n ti gé etí àwọn òòṣà lọ. Bẹ́ẹ̀ ni wọ́n ti ṣẹ́gi máa àwọn òòṣà létí, àwọn òòṣà ògbọ́n náà báyìí. Kò sí nǹkan kan tá a fẹ́ gbọ́ mọ́. Advice kan tèmi ọkàn fún yín òun lélẹ́yìí. Bẹ́ẹ̀ bá ti kó bí ní ìsìn àfin ní kẹ́ ẹ máa gbà lọ, kẹ́ ẹ lọ rè sọ fún kábíyèsí pé ọmọ tó lóun fẹ́ gbà nǹkan yìí, ń tọ́mọ ń bá fẹ́ gbà, kí kábíyèsí ó gbìyànjú kó fún wọn. Tí kábíyèsí ò bá fún ọmọ yàfàmà, kí ló yọ ọmọ tu o, ìlú yóò tu o. Ìgbésẹ̀ tọmọ yìí ń gbé lẹ́jọ́ mẹ́ta yìí, ìgbésẹ̀ tó lágbára ni o.
Ọ̀tún. N tí olúwo ń jẹ́ kó yé wa ni pé kó dí ó bá a lè gbọ́ràn wọ́n sì ń sọ létí ọmọ.
Ó fi wá pàrokò àbí.
Táwọn lọ sọ fún kábíyèsí.
Ẹ lọ sọ fún kábíyèsí.
Ọ̀tún.
Bàbá ló jèso ọmọlẹ́yìn kan.
Ó ti tán, wọ́n ti gé etí àwọn òòṣà lọ.
Ẹ wo mi
Àwọn òòṣà wá, àwọn òòṣà yẹ́yẹ́ bí àṣàkí àbí. Bàbá ló jèso ọmọlẹ́yìn kan. Sọ̀rọ̀ rè ṣólú àwo leléyìí.
Ọ̀tún. Èmi ò lè lọ sọ fún kábíyèsí àti gbígbọ́ lọ. Kábíyèsí ọ̀tún, ìwọ lọ́wọ́ ọ̀tún ọba aládé.
Bí wo òjòyè.
Mo fẹ́ débi kan.
Mo fẹ́ débi kan. Báyé ṣe rí rèé, nígbà bá máa pín nǹkan láàfin, ilẹ̀ máa ń sọ pé ọ̀tún tí ẹ pọ̀, ọ̀tún tí ẹ pọ̀, ó débi wàhálà àti ìṣòro báyìí nísìn, ìgbà ìlàjọ́ tún kábíyèsí.
Mo fẹ́ dé, wọ́n fi ẹlẹ́ lórí jù.
Ó dáa, ó dáa, mo nífẹ̀ẹ́ sí nǹkan tẹ́ ṣe. Wèrè olúwo wọlé, aṣíire lúkòsí lọ, olórí burúkú somebody ní gbogbo yín. Ẹ ti ya wèrè, ẹ ti ya wèrè.
Ọkọ mi. Ọkọ mi.
Mo ṣé mo jìnnà sí ọ ni? Wọ́n sì ń pè mí nígbà tí mo dákú. Èwo lọ́kọ mi, ọkọ mi? Ó dá aya mi, kí ló fẹ́ sọ?
Ó kàn ṣe hùn hùn hùn. Ó máa ń wẹ̀sẹ̀ jẹ̀ máa nìyẹn. Ẹ̀jẹ̀ máa ń ṣọ̀tì lára ẹ̀. Àbó mọ̀.
Ṣé ẹ gbọ́? Ó mà ti sọ ẹ̀jẹ̀ mi di pẹ̀kúlà tí wọ́n ń yọ ṣọ́ọ̀tì. Ẹ mo ń wèsì ẹ̀jẹ̀. Kí lẹ́yìn obìnrin fẹ́ gangan? Torí kò yé mi. Olúwa máa lọ bí iṣẹ́. Ànírèyàn àwọn ẹlòmíì wọn á ka pépà báyìí, ojú yàn náà ti máa wọ mọ́tò, wọn ò tún ní rà. Tí n bá wá dé, tí n bá ní ìmọ̀ wálé ẹni ẹ kàn rìnrìn òsì lọ, ẹ gbogbo lílọ tẹ lọ́nà kí lẹ mú wá? Kẹrin kú jòkó lé kájọ máa wojú ara wa, ó pè. Ẹ ló pàǹpẹ o, ó pè lẹ lò. Now, ok, mo tún wá wà ní ìsìn báyìí, a tún wojú ara wa, ẹ tún jẹ́ kéèyàn ní sinmi. Kí ni tẹ́ fẹ́ gangan? Mo fẹ́ mọ̀, n tó bá fẹ́ gangan ni mo fẹ́ mọ̀.
Tí ẹ ní sùúrù tó kàn ń dagbọ ẹlẹ́bí rédíò tí ò fẹ́ gbèsè ẹ̀ báyìí nísìn. Ní sùúrù. Mi ò ní kó máa jókòó tì mí ní kó máa wojú mi. Wà tó lọ síbi iṣẹ́ tó rí kọ̀ọ̀kan ṣe, wà á kọ̀ kiri lọ wá ní ẹ pépà ò yá wọn ra pépà. Kúkú wá jókòó sílé kó máa wò mí. Ó dẹ̀ wá dé pé wá ṣe kí ló wá ṣẹlẹ̀ tó yẹ, kí ló lè tó yẹ.
Ṣé bó ti di sí wọ́ọ̀dù báyìí, òun náà ni mò ń wò ẹ̀ yìí. Mò ń wẹ̀ ẹ wo mi, á ti di kánayọ̀ kánayọ̀ kájọ máa wúra wa báyìí. Kémi tọ́jú lé, ṣé kí n páàkì lé sínú àpò mi? Àbí kí n lọ tọ́jú ẹ̀ sí báńkì? Kí n fi lọ sí kòlọ́tẹ́rà ń bẹ̀.
Ọlọ́run, gbà tí mò ń béèrè ọkọ lọ́wọ́ ẹ, mi ò béèrè ọkọ lè lọ́wọ́ ẹ Ọlọ́run. Mo dẹ̀ bẹ́ẹ̀ o. Mo bẹ́ẹ̀ kí n tó fẹ́ kọ́, mo bẹ́ẹ̀ Ọlọ́run. Ṣé mi ì sì fẹ́ báyìí?
Ọlọ́run wọ́ bẹ̀. Èmi náà bẹ Ọlọ́run pé ńgbà tí mo ń béèrè àyà, èmi ò irú àyà wèrè báyìí kọ́ ni mo. Irú àyà wèrè báyìí kọ́ ni mo lèmi náà gbàdúrà. Ó sọ̀rọ̀ ẹ wọn àtà jọ ǹjọ́ wo fúnra ẹ? Ìwọ fúnra ẹ ǹjọ́ wo ló sọ pé ẹ jọ o, ẹ tẹ bá ti ń bọ̀ o, ẹ gba owó rẹ o, ẹ bá mú pépà wá kí n kà. Tí n bá délé, nǹkan tó mọ̀ bèrè lọ́wọ́ mi ni pé kí ni pépà sọ lẹ́nu? Ó wá sọ èmi di high drive, èmi á wá download pépà wa, wọ́n sọ̀rọ̀ ẹ̀ di editor, wàá máa edit bí. Mo ti kó fáyọ̀sì gan débi pé ọpọlọ mi ti dàrú. Àìmọye àìmọye pépà tó ti sọnù lórí mi.
Ó wá débi báyìí, ó ń bá mi sọ̀rọ̀ sọkúsọ.
Ṣé bí ọkùnrin?
Kí n ṣe bí ọkùnrin?
Tí ẹ̀ mọ́ wálé fún mi.
Ẹ máa gbà mí, ṣé mo ṣe bí obìnrin? Ṣé mo jọbọ bírísìkì lójú ẹni àbí kí ni gbogbo dáadáa yìí? Kí n ṣe bí ọkùnrin? Kí ni kí n gbà kí n fi ṣe bí ọkùnrin?
Mú wọ́n wálé, ṣe bí ọkùnrin, tọ́jú ilé ẹ. Àbí? Tọ́jú ilé ẹ.
Ṣé bí kí n ṣàtọ́jú ẹ̀? Máa páàkì lè máa tọ́jú ẹ̀ sápò. Ọ kí n lọ tọ́jú ẹ̀ sí.
Mo ti ṣìfẹ́ láyé mi.
Rádáadáa téèyàn bá ti jòkó pẹ̀lú obìnrin, ọ̀rọ̀ rádáadáa lèèyàn máa gbọ́.
Níbo ló wá ń lọ báyìí?
Ìwọ máa wò bí tí mò ń lọ.
Àwọn afúnṣẹ́ yóò ìjókòó.
Ah, Adémóyègún, èyí tó ṣe yìí lè eléyìí pọ̀. Ọmọ ọba, ọmọ ọba méjì kó o sì palẹ̀ wọn mọ́lẹ̀, eyín wọn ò dáa tó. Lóòótọ́ mo fi ọjà kó o gba gbogbo ẹ̀tọ́ rẹ padà, àmọ́ kì í wá ṣe bí eléyìí. Ó mọ̀ pé àwọn ọmọọba tí ń bẹ lákàtà rẹ tó kó pamọ́ yìí, bí nǹkan bá ilé sí wọn tí wọ́n ṣe yẹ́kẹ́ sí ọlọ́, ẹ̀jẹ̀ tí ń bẹ lọ́wọ́ tí a náà nù, eyín ò sì dáa tó. Èyí ń bá kan. Ìkejì ni pé bọ́rọ̀ bá lọ dọ́rọ̀ àwọn agbófinró, eyín ń kọjá agbára mi, ọba mọ̀ sí báwọn.
Ìyá àgbà. Ẹ ó yé mi, gbogbo ohun tẹ́ sọ pátápátá, gbogbo rẹ̀ ló lé sí. Ìyá àgbà, ẹ jókòó. Ẹ jókòó ìyá mi. Ẹ jókòó ìyá mi. Ṣé rí lóòótọ́ ni pé ibi tẹ́ ẹ rán mi dé, mo ti ń kọjá bẹ́ẹ̀. Àmọ́ ní àgbàlagbà lẹ sọ̀rọ̀, ẹ pòwe. Ẹni tí a ò bá pa ìjì ká fi wọ́n jí. Ìyá àgbà, èrò oníbàjí mèrè. Tá ò bá sì pàgbọ̀nrín ká fi wo rẹ̀ tilẹ̀, ìran ọmọ ẹranko ò ní rí ní sá o. Gbogbo rẹ̀ ló yé mi yéké. Àmọ́ ṣá, ẹ má gbàgbé pé kábíyèsí ò ṣe fọwọ́ yẹpẹrẹ mú. Gbogbo ohun tí mo sì ń ṣe, ìyá mi, nítorí kí n bá lè ṣàṣeyọrí ni o. Ìdí rèé tí mo ṣe ṣe gbogbo ohun tí mo ṣe. Kò jù bẹ́ẹ̀ lọ, ìyá mi.
Ọ̀rọ̀ rẹ kúkú yé mi, ó yé mi yéké, àmọ́ mo fi ó jẹ́ tèmi náà yí ọ. Ó rí, ó sì jẹ́ àṣẹyọ sójú kan náà kó lè tètè rú. Dákun, àwọn ọmọọba tí ń bẹ lákàtà rẹ̀ yìí yíyún fẹ́ ṣòun lọ́wọ́ torí nǹkan ò gbọ́dọ̀ sí hàn o.
Let me ask you a genuine question, and I would love for you to think about it before you give me an answer.
Hello.
This guy in question, do you really love him?
From now on, I will do better.
Look at me! Do you want to leave me? No! Do you want to leave me? No! So you're trying to embarrass me in presence of your friends?
Kò sọ bẹ́ẹ̀.
Kí ni nǹkan tó wá sọ?
Kò tí ẹ̀ ń jà láti sọ pé tẹ bá ti ń jẹun, oúnjẹ máa ń wọ́ bọ́ọ̀lù lẹ́nu ní sí. Kí ni?
Sórí ìranù ló ń ṣe tó bá mọ̀. Ìranù ló fi ń ṣàyọ̀yọ̀. Because me understand, ìwọ married woman.
Na mad kí tún máa lo bọ́.
Dáwọn ìyá ẹlẹ́wọ̀n. Agbèrò. Ká máa lọ́n títí kágbèrò dé máa jọ́pù tẹ̀lé wa.
Call 991, please. Call 991.
This is Nigeria. No 911, yeah.
Bábẹ́ ìrèrè ló fún ọmọdé yìí ni.
Ẹ máa lọ.
Kí nìyẹn? No. Who is the man of the house? Who is the man of the house?
Àti bí ọ̀sẹ̀ kan sí i bẹ́ẹ̀ ṣe ń wò mí mi lójú òun.
Ló tọrọ owó lọ́wọ́ ẹ̀ ni.
A ní mi tọrọ owó àlàyé yìí à.
Gbogbo ọjọ́ òkúta ọjọ́ ọjọ́ ní wọ́n mú òkú tí kò lọ́rùn wọ̀ sílé ayé.
Òun propose síyàn. You can't just come here uninvited now. Kí ló dé tó ń trail mi?
Jẹ́ máa tán rẹ̀, ibo ló ti fẹ́ owó tó fẹ́ fi ra mọ́tò?
Ọmọ òṣàgbàgbọ́ káṣọ wálé, ẹ rójú olè ẹ̀ mú.
Ń bọ̀ lọ ti rí mọ́tò. Olórí burúkú tó gbé mi lánàá. Mo ń fọwọ́ rárá ẹ̀. Ọmọ kan tó porọ́ àwọn èèyàn bẹ́ẹ̀ kó ti tì náà pé wò.
Ògbó ilé ìtọ́wọ́ fún ẹ ní owó ilé gbọgbọgbọ ní kókó.
Owó kọ́ ní kó máa gbé logo sí laga, kó máa gbé laga sí logo mi.
That girl is bad, badder, baddest.
Wọ́n ní sùúrù fún mi, máa sanwó yẹn.
Ẹ̀jẹ̀ èèyàn ìníwọ́ mọ̀ fi sóúnjẹ lọ́mọ fi sómi mú.
Májíìkì lélẹ́ ilé ò kì í ṣe mérekù.
Èèyàn ṣe máa wà nínú àwọn àǹtà. Ṣe bí wọn ló wà nílé sìn.
Ẹ má bínú pé mo dá yín dúró, ẹ pẹ̀lẹ́ mọ́.
Ẹ dúró náà, èwo ń wèrè gan náà látàárọ̀ tí mo ti dúró sí bíbá yìí.
Ẹ ṣé bí torí ẹ náà ni mo ṣe tender apology. Mo ní ẹ má bínú bí mo ṣe kọ́kọ́ dé, nǹkan tí mo kọ́kọ́ mẹ́sàn nìyẹn pé ẹ má bínú.
Alápọ̀lọ́jì òṣì. Kí ló ṣẹlẹ̀? Mi ò rán wọlé. Wọ́n dẹ̀ tún pè yẹn ẹ̀gbẹ́ kọ̀, èwo ń wèrè gan náà tí bíbá yìí ti sú yín ni.
Gbogbo wa náà ni a mọ̀ nǹkan tó ń lọ nílùú lásìkò táwa yìí. Ìlú le, ìlú le gan ni o. Awowo awowo ìṣèlówó ń sá. Tí àwọn bá fẹ́ mọ́ báyìí, ó máa rán ìwé ni.
Ìgbà tẹ́ mọ̀ pé lùlẹ̀ ẹ̀ẹ́dẹ̀ kó lọ sábẹ́ bíríìjì, ẹ̀ lọ́mọ gba abẹ́ bíríìjì.
Abẹ́?
Abẹ́ bíríìjì náà.
Ẹ ṣe ní kí n máa lọ gbábẹ́ gọ́tà.
Ibi tẹ́ bá rí kẹgbẹ́ last year ẹ dá ní owó ẹ̀kọ́, owó àká náà ni ọdún yìí náà ẹ̀ tí ì rí tán.
Ẹ jọ máa mo respect yín ni o, torí bẹ́ẹ̀ ṣe jẹ́, torí bẹ́ẹ̀ ṣe jẹ́ ni o. Mo mèsì tó yẹ kí n fún yín o. Ah, kí la gbé tá à ń gbé? Ẹni ẹ ilé ẹni tó nílé gan ṣe bí ẹ̀kúlé lẹ sí wọn sí, ẹ ṣe sí wọn sí pálọ̀, ìtaná padà sùn, òjò ń pa wọn, òòrùn ń pa wọn.
Ìtaná padà sùn tó bá lè pa sí wọn sí pálọ̀, ṣé ẹ̀yin máa rí bíbá yìí gbé?
No, ẹ get me right o. Nǹkan tí mò ń sọ ni pé ẹja múlẹ̀ ayé yìí díẹ̀ díẹ̀ o. Ilé ayé ò lè tó bá ṣe ń fa yẹn.
Lẹ́nu títí yín.
Ṣé báyìí náà jogún ẹ jogún bíbá yìí ni?
Ogún táwọn bàbá tèmi fi kalẹ̀ fún mi ni. Kí ló dé tẹ̀yọ̀ ṣe jogún ti àwọn bàbá títí yín?
Èmi lógún àwọn bàbá mi, mi ò ranjú mọ́ ni. Bàbá mi sì lásò òkè àìmọye dànsíkítọ́ ni wọ́n ní bàtà tí mo lè wọ̀, wọ́n ní fìlà, mo filẹ̀ sílé ẹbí ni.
Ẹ wo, ẹ jẹ́ kí n fún yín ní last warning. Mo fún yín ní 3 days. Tí n bá máa padà wá, tí mi bá bá owó mi nílẹ̀, fúnra mi báyìí ni màá kẹ́rù yín bọ́ síta.
3 days?
3 days kọ́, ó ra àná.
Ẹ ṣe fún mi 3 hours. Kí ni tọmọbìnrin tó fi scarf rán aṣọ fún? Ó wá bíbá ọkọ ló lógún o. Ẹni tó bá rí tó bá ń pariwo nísìn, àwọn òbí wọn ni wọ́n lógún. Ẹ̀ǹkulé kan náà sí ẹni ẹlẹ́ni sí. Ah, wọ́n dẹ̀ wáyé mọ́yà. Kò síbi tẹ́mi fẹ́ lọ, kémi lọ sábẹ́ bíríìjì. Ẹ sọ sí abẹ́ bíríìjì yẹn jẹ́ home rest ni? Sábẹ́ bíríìjì jẹ́ home rest? Ibẹ̀ náà láti máa dáná gáàsì. A máa dáná gáàsì lọ́wọ́, òjò abẹ́rẹ́ ìyẹn á tó pa gáàsì mọ́yàn lọ́wọ́. Kí máa lábẹ́ bíríìjì? Ìwọ ò ṣe lọ gbábẹ́ bíríìjì, ó ṣe lọ lé ọkọ ẹ. Èmi ò níbi tí mo lọ o, a níbi eré lèmi, mi ò lọ́ọ̀bì kankan. Ó dà ibi tẹ́ tó wá pàdé àjọmọ́jogun lé yìí. Mi ò sínú ẹbí, mo ti include ara mi má rẹ̀ bí bàẹ́ kọ́ bẹ́ẹ̀. Ó ti kú, ẹ ti sin. Ọ̀rẹ́ ti yé mi lẹ́nu bẹ́ẹ̀, ó yé mi lẹ́nu bẹ́ẹ̀. Àjọmọ́jogun bí ni. Mo mú gàrí àtẹ̀pà látàárọ̀ sọ ọmọ kan tẹ̀mí ń jẹ ni. Ó lóun fẹ́ gbowó ilé, owó ilé kọ́, owó ilẹ̀ ni. Àwọn wèrè wo gan-an kọ́kọ́ tẹ̀lẹ̀ dóná? Ọlọ́run tó nílẹ̀, ṣé ó ń gba ìsọlímẹ̀ntì lọ́wọ́ yín ni? Ooo, ẹyẹ kí ló dé tọ́lọ́run dá mi ní àdàbà gan-an o? Because àdàbà tó máa fi wá kọ́lé sórí ilé yín kò ní tọrọ permission, kò gbà sí ọ̀pọ̀, kò sọ́mu nílẹ̀ tó máa dà láàmú. Òun á kàn wọ́n gbọ́ àdẹ̀já koríko, ó dẹ̀ máa build the house. Èmi ń build two bedroom flat, èmi máa build ẹyọ kan, àwa bẹ̀ á dẹ̀ tún fò lọ. Ẹ ya wèrè sá. Mo mu gàrí àtẹ̀pà látàárọ̀, ẹ mọ tí ń bá mi fà ni.
Kábíyèsí, a ti lọ rọ́gà ọlọ́pàá. Wọ́n ń jẹ́ kó di mímọ̀ fún wa pé kí lè ní ìtòṣù àwọn ọmọ kábíyèsí ò fẹsẹ̀ rìn wá fi wá. Wọ́n ṣe sọ fún wa gẹ́lẹ́ ni.
Ha! Olóyè ọ̀tún, àá dákun, ṣé ìwọ ló kó àwọn ọmọ kábíyèsí méjèèjì ni tó fi mọ̀ pé kílẹ̀ ò tó sú lónìí wọ́n dá àwọn ọmọ kábíyèsí méjèèjì padà?
Olúwawo, lórí ibi tá a wà yìí, a gbọ́dọ̀ máa pàrọwà kéde fún kábíyèsí ni.
Kò yé mi tẹ́lẹ̀ ni. Èmi ò mọ̀ pé téèyàn bá ti wà nírú àyè báyìí, irọ́ ló yẹ kéèyàn máa pa fún wọn kọ́kàn wọn ó lè bá a balẹ̀. Kò yé mi tẹ́lẹ̀ ni, ó ti wá yé mi báyìí, ó ti yé mi, ó ti yé mi.
Ọ̀tún, ìyálóde, olúwawo, ikú tó ń pa ojúgbà ẹni tó tó ṣe bí òwe o.
Ọ̀pá mi, ọ̀pá mi nso.
Òwe ló ń pa fún ni o. Gbogbo ilé tá à ń gbàgbé ń gbàgbọ́ tí yìí, A nídìí ẹ o. Olúwawo, bá a ṣe rọmọ kábíyèsí gan-an olómọ̀ ṣe kókó.
Ọ̀kàrẹ̀ ọkù làákàyè, ṣé bí n ta torí ẹ̀ wá nù táwọn kan wá sọ irọ́ tí wọ́n sọ ọ́ dẹran tí wọ́n ń pa fún kábíyèsí kí kábíyèsí ọmọ jẹrọ àbí àá wòmí yóò dáa fún ọ.
Àwa wa ń kọ́.
Èmi ọmọ wo.
Olúwa wo, gbogbo àṣàmọ̀ tó ń pa gbogbo ẹ̀ ló yé mi o. Òun jẹ́ kó yé wa pé a ti wà ní ọgbọọgba pọ̀, àbí?
Ìyálóde, ẹ má kó bọ́ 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 mi lọ́wọ́ o. Irọ́ o, ní tí wọn ò bá sọ ẹ má ní mo sọ o.
Ìwọ ò sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bá sì ní bẹ́ẹ̀ ni àjẹpẹ́ bẹ́ẹ̀ náà nù. Àmọ́ ìmọ̀ràn kan tẹ́mi ó gba gbogbo òdu ni wípé kábíyèsí, ẹ dákun, ẹ dápọ̀, ẹ fi èdè nù, ẹ fi èdè kùn, ẹ fi èdè gbẹ̀dùgbẹ̀dù ara. Ṣé ẹ rí oríta tí gbogbo wa jọ dé yìí, ọmọ òsì tí ń dàlú láàmú yìí, tí ń dàlú rú yìí, àfi ká ṣe ń tọ́fẹ́ fún un. Tá a bá ṣe ń tọ́fẹ́ fún un, ọmọ yìí ó tún lu o. Kí kábíyèsí ó fún un ká lè fẹ̀dọ̀ lórí òróǹro gbogbo tó fẹ́ gbà lọ́wọ́ wa yìí, kí n ní parọ́ fún yín, èmi ò lè fún lé tèmi o. N tí ó bá lóun fẹ́ gbà lọ́wọ́ kábíyèsí, kí kábíyèsí ọyọ́ rẹ̀ rẹ̀ fún un kọ́kàn wọ́ balẹ̀.
Olúwo.
Olúwa mi.
Ibi tó sọ̀rọ̀ dé ó yé mi jù bẹ́ẹ̀ yẹn lọ.
Inú mi dùn.
Ó ní nǹkan tí ọmọdé yẹn bá fẹ́ gbà kí kábíyèsí kó ṣe kí ni kó fún un. Àbí bẹ́ẹ̀ kọ́?
Òun ló sọ bẹ́ẹ̀ fún Olúwa mi. Ní ti sọ fún mi ká ó ti tẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó ti wáyé pẹ́ mi.
Adeleke.
Father, ẹ mọ̀ mi látànà kó tó dé ni. Ẹ mọ̀ pé kò ṣe àṣetì nínú dictionary mi. Ẹ ṣe nǹkan tó bá fẹ́ fún mi. Ó ti di ṣíṣe.
Ó ti di ṣíṣe.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
N tó sọ pé mo mọ̀ ẹ́ lánàá kó tó tó yìí nìyẹn gangan. Ìdí nìyẹn tí mo fi ní kán bá mi ránṣẹ́ pé ẹ wá. Torí mo mọ̀ pé èèyàn tó bá mójú òun ló máa ń pa bìnrin rè. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Iṣẹ́ tó fẹ́ bá mi ṣe, iṣẹ́ tó lágbára ni. Ọmọ kan wà nílẹ̀ yìí, ó ṣẹ̀ṣẹ̀ wọlé wá ni, ó lóun ọmọ Ládéjọbí.
Mo ti ń gbórúkọ yẹn lẹ́nu ijọ́ mẹ́ta yìí.
Ó ń gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ kó bá mi wá bí ó ṣe kúrò nílẹ̀ yìí fún mi o. Kò ń ṣe kó kàn kúrò nílẹ̀ yìí, kó kúrò nílẹ̀ yìí, kó kúrò láyé. Ẹni tó bá ní kí la máa ṣe, a máa ń ṣe hàn ni.
Kábíyèsí, ẹ filẹ̀, ẹ dáadáa mi. Ó ti forí ọkà ọmú, ó dìnnà kórìjà ọ̀ka. Ẹ mọ̀ mí, kábíyèsí, wọn ó jẹ kọjá bẹ́ẹ̀ sí rán mi lọ. Ẹ gbélé gbọ́.
Màá gbélé gbọ́.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Jẹ́ kí n tètè gbọ́.
All right, sir.
Wá wá wá. Ṣorí tó bá lè ṣe iṣẹ́ bí mo ṣe fẹ́. Ṣo gbọ́ mi ṣe? Tó bá ṣe iṣẹ́ bí mo ṣe fẹ́. Ṣorí check tí máa mú fún ẹ. Ẹ́ mo ò ní kọ́ iye kan lé lórí, fúnra rẹ̀ ló máa kọ́.
Kábíyèsí, ẹ mọ nǹkan tí mo fẹ́, owó ni. Pẹ̀lú nǹkan tẹ́ sọ yìí, màá balẹ̀ jẹ́, màá bọ̀nà jẹ́.
Ọ̀rọ̀ di búlẹ̀búlẹ̀, oníṣu àtàyàn, ibi tán ní kí gbẹgbẹ mọ́mọ́ gbé, ibẹ̀ ló ń gbé o, ọmọ Adéjọbí o.
Ibi tó ní kí gbégbé mọ́mọ́ gbé, ibẹ̀ ló ń gbé, ọmọ Adéjọbí ló ń gbé. Ibi tó ní kí.
Ẹ rànù ẹ kí á lọ ń sá pamọ́ fún bóde ojúkòrò ìpojúkòrò jẹ́ bébí wọn rán sí bọ́ọ̀ yóò jẹ àbọ̀ rí nǹkan.
Màámi, mímọ̀ pé iná ní kí n wá pa.
Ẹ mọ̀ kémi wọn ní ọ̀rá gbà.
Ṣàánú mi, màámi.
Nǹkan sì tí a mọ̀ kémi wọn ní ọ̀rá pa nǹkan.
Ah, mo ti ṣe léwọ̀.
Ìwọ ò mọ̀ wípé àìmọṣẹ́ kọ́ ọmọ orogun ń ní mú torí bomi gbóná. Àìmọṣẹ́ kọ́ rẹ ń ní òwà rán ọ sọ́run àpàpàǹdodo báyìí o. Bẹ́ẹ̀ mo wí, wọ́n rán ọ sọ́mọ mi pé kọ́ ọ lọ rèé pa. Ẹ wá títí ẹ rí torágbára yín ọ̀ka. Ẹ wá ṣèwádìí, wọ́n ní tágbára yín ò bá kọ́ mọ kẹ́ ẹ lọ rèé mú ìyá rẹ̀ yún èmi lọ́wọ́ á mú bọn lọ́wọ́ á ń ṣe tọpasẹ̀ ilé mi kì í.
Ẹ kí wá tún wá ní mú ọ gbẹ ọ̀ ń gbọ́n, kí ló mú ọ tẹ́rù ń bọ̀? Ọ̀wá jíṣẹ́ tí wọ́n rọ̀ ọ́ ìpá àgbàlagbà ń dáná n ti ń bẹ lọ́wọ́ rẹ̀ kọ́kọ́ fi lélẹ̀ báyìí. Ẹ̀yìn yóò dá bẹ́ẹ̀. Sọ wá rí pé wọ́n ní ọwọ́ àgbẹ̀mí mi, ìwọ náà sì láyà, ó sì ń bọ̀ nù ilé mi, ọ fi kú ṣèfàjẹ́. Bẹ́ẹ̀ ni tọrọ ní délé lọ rè ròyìn. Ikú o, kí ló ń dúró wo ìkan lára àwọn oúnjẹ rẹ lóde yìí mú lọ. Mú ranù bó rí nǹkan èmi lẹ fìbọn wá bá sọrí wọ ọba Adétóyèsè tó pé ọ̀ọ́nì dẹ̀yìn lẹ́yìn mi àtẹ̀bí mi. Kò burú, ìwọ fúnra ara rẹ ọ padà jọ́ lọ́hùn-ún pè ní ẹnu rẹ̀ lájọ wà.
Lóòótọ́ ni pé ikú ò dọ́jọ́, àrùn ò dóṣù, ikú pagbe pẹ̀láró, ikú pàlùkù pẹ̀lú sùn, ikú pa lékèlèké pẹ̀lẹ́fun. Ọmọọba, ẹlẹ́dàá rẹ̀ rí i pé wọn ò ní lọ́kàn pé wọn ó pọ̀, ṣùgbọ́n kádàrá ni. A tún lè ní ìyẹ̀ṣẹ̀ bàbá rẹ̀ ló jẹ́. Àmọ́ ṣá o, ẹ wá gbọ́ mi wàyí wò, tó bá ti di kùtùkùtù wà láàárọ̀ ọ̀la, ẹ lọ rèé jù sí gbàgede kí gbogbo ìlú ó rí, kí kábíyèsí ó rí, káwọn olóyè ó rí, kí gbogbo ìlú ó rí. Ẹ wá gbọ́ mi o, ṣẹ́rí kan tó kù yìí, ẹ tọ́jú rẹ̀ dáadáa, nǹkan kan ò gbúdọ̀ ṣe, èèrà ò gbúdọ̀ rìn, ebi ò gbúdọ̀ pa, kò jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run ni ó dá ohun tó pamọ́ o lójú ènìyàn kedere ni lójú Ọlọ́run ó jàre. Ọlọ́run ni ó dá. Ọlọ́run ni ó dá. Yé. Ọlọ́run ni ó dá. Gbogbo ohun tó pamọ́ lójú ènìyàn kedere ni lójú Ọlọ́run ọba. Ọlọ́run ni ó dá. Ọba mi adákẹ́dájọ́, àwòsùn bí ẹni tí ó mọ bí ọ̀rọ̀ ń rè, ó mọ bí ọ̀rọ̀ ń rè o, ó kàn ń pòpin ìrọ̀rọ̀ ni. Ènìyàn ṣe é o nítorí ẹ̀san. Àṣebí lọ́jáwọ́, ṣìkàṣìkà kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Àṣebí lọ́jáwọ́ o, ṣìkàṣìkà kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Má ṣe bí má ṣìkà máa dóró nítorí ẹ̀san.
Adéṣẹwà, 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 olóyè, kí tún lélẹ̀?
Ọmọ wa.
Adéṣẹwà rẹ.
Adéṣẹwà.
Olóyè, ẹ bá ń gbé, ẹ bá ń gbé.
Adéṣẹwà.
Adéṣẹwà. Olóyè, kábíyèsí o, ẹ̀yin ìlú, ẹ bá mi wò ó, ẹ bá mi wò ó, ẹ kọ́kọ́ mi wò ná, ẹ kọ́kọ́ bá mi wò ná, kò bí.
Ẹ kọ́kọ́
Olóyè, ẹ bá wò, ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ bá wò, kábíyèsí o, yóò dìde, ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ó sùn, ẹ yẹ Kẹ́mi náà sùn. Ẹ ṣàánú mi, ẹ bá mi gbé. Ayé o, ayé o, kí ni dé, kí ni dé?
Ìyá mi, ẹ kò dákẹ́ ni, ẹ bá ń sọ̀rọ̀. Ìyá mi, ẹ sọ kankan. Ìyá àgbà, mo fẹ́ kẹ́ gbà mí gbọ́ pé wọn ò mọ nǹkan kan pa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ó yẹ kẹ́ mọ̀ pé wọn ò lè ṣe. Ó kò jẹ́ pé arábìnrin àìsàn ń bàjá ni. Mo sì gbìyànjú, mo ní káwọn ọmọ mi kọ́ lọ rẹ̀ bá rogun wa, ṣùgbọ́n kó tó mógùn dé, aṣọ ò bá mọ́yẹ mọ́, mọ́yẹ ti rìn òwò wọjà.
Ìsinmi kòtòkòtò ní wíwí. Òun rèé o, ń rèé o, mo wí o. Ṣé Ìwọ mọ̀ pé n tí àgbàlagbà bá rí lórí ìjókòó, bọ́mọ kékeré bá gorí òrùlé kò lè rí. Òye làgbà sì wò. Mo wí fún ọ, mo pé ọmọ ọba tó o kó pamọ́ sákàtà rẹ̀ ó léwu. Ta ló wá fi ó gbà ọ́ gbọ́ nìsín pé wọ́n kọ́ lọ pọ̀ ọmọ ọba?
Ìyá mi, ẹ̀yin nìkan lè gbà mí gbọ́. Gbà mí gbọ́, ìyá àgbà.
Ǹdà náà ṣíṣe é sì kù. Dákun, ṣé ò sáà sí alamí kankan tó mọ̀ pé ọ̀dọ̀ rẹ lọmọ ọba kú sí?
Kò sí, ìyá mi.
Ǹdà ṣíṣe é sì kú. Ọmọ tó ṣe báyìí ní wàrà ṣe ṣà ọ̀rẹ́ ìkejì tó kù lọ́dọ̀ rẹ̀. Lọ́ọ̀rẹ́ yọ̀ǹda ọmọ rẹ̀ fún o. Lọ́ọ̀rẹ́ yọ̀ǹda ọmọ ọba fọ́ba o. Torí tá a bá pé yóò yá lóru tó bá tún lọ rèé yá ń bù.
Ọ̀dà, mo ti gbọ́, ìyá àgbà. Ó ṣe bẹ́ẹ̀ ṣe wí. Màá ti débi tó wà ní ìsìn ń lọ rẹ̀ yọ̀ǹda rẹ̀.
Ọmọ Adéjọbí o.
Ó dáa.
Adéjọbí o.
Bàbá olóyè, ọ̀rọ̀ tí mò ń sọ òye yín.
Òye mi. Àníká ẹ lè rí kábíyèsí bá iṣẹ́. Ẹ wo bí nǹkan tí òye pọ̀ ju nǹkan tó yẹ yín lọ sàwọ̀, ẹ má bínú sàwọ̀. À ń wá ọmọ èèyàn méjì, wọn náà kọ́ kó wọn pamọ́ sákàtà wọn. Bàtà máa rí kan, wọ́n ti pa, ó ti kú. Àbí ìkan tó kù àti ìmọ̀ kọ̀ǹdíṣọ̀n tó máa wà. Kábíyèsí wá wà lókè, wọ́n ń ṣe tọmọ wọn tí nǹkan ṣe, wọ́n wà ní wọ́n kárí bọnú ni látara kan ti dé ibà wọn tí bọ̀ sísàlẹ̀ wá bá wa. Ẹ wá dé, ẹ wá lẹ fẹ́ rí wọn. Adẹ̀ ń jẹ́ kó dípọ̀ fún yín pé ẹ lè rí kábíyèsí bọ̀ lé nìyí, kábíyèsí ò ti bọ̀ sísàlẹ̀. Òun tẹ́ fi gbà lóyè tá a fi jókòó síbi tá a jókòó sí yìí nìyẹn.
Ọ̀rọ̀ tí mo torí ẹ̀ wá ni pé bóyá ká lè béèrè lọ́wọ́ kábíyèsí ẹni táwọn àti wọn jọ ní gbọ́nmi sí omi ò tó, ká lè fi trace nǹkan tó wà nílẹ̀ yìí ni.
Ọ̀gá ọlọ́pàá, ń tẹ̀ ń sọ iye wa, ṣùgbọ́n tiwa ní òye yín. Ẹ gbọ́, látàtàárọ̀ làwa olóyè ti wà bí àfojúkan kábíyèsí. Agbófinró ni ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́, ẹ wá ọmọ kábíyèsí jáde. Ẹ jẹ́ ká rí lára yín pa ẹ ṣiṣẹ́ wa bí iṣẹ́.
Ẹ̀yin ẹ wò mí, ẹ fọ̀gọ́ ọlọ́pàá lẹ̀, ẹnu iṣẹ́ ẹni báyìí láti mọ̀ ní lọ́lẹ̀, ẹnu iṣẹ́ wọn ni wọ́n wà, wọ́n lẹ́tọ̀ọ́ sí nǹkan tí wọ́n ń sọ yìí.
Ọ̀gá ọlọ́pàá, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ ìlú, orí yín ò ní burú, àṣetá àbọ̀ ò sì ní báyìí. Ọ̀gá ọlọ́pàá, àkíyèsí kan tèmi ní òun rèé, olórí burúkú ọmọ kan bẹ tí ń dàlú láàmú, tí ń fìlú lògbòlògbòlògbò. Kódà èmi gẹ́gẹ́ bí ẹnìkan bí mo ṣe jókòó yìí, ọkàn mi ò balẹ̀, ara mi ò sì yá. Ẹ̀mí mi sọ pé ọ̀dọ̀ ọmọ gangan ni gbogbo rògbòdìyàn ti wá o. Bẹ́ẹ̀ ni, ẹ̀mí mi ò sì ń tàn mí jẹ. Ibẹ̀ ni.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Olúwawo sọ, ṣàdédé la rọ́mọkùnrin kan tó kàn ń dúnkokò mọ́ àwọn aráàlú. Ìyẹn dẹ̀ ti wá lọ. Àmọ́ Olúwawo àti kábíyèsí náà ní gbọ́nmi sí òtò.
Ẹ̀yin ìlú, ẹ má kó sẹ́kẹsẹkẹ wọ̀ mí lọ́wọ́, ẹ dákun o.
Ẹ̀yin olóyè, ẹ̀yin olóyè, ẹ̀yin olóyè, ẹ̀yin sọ̀rọ̀.
Ẹ wò mí ní ẹ̀yin ò sọ̀rọ̀,
Ọ̀gá ọlọ́pàá, lórí ohun tí ìyálóde sọ yẹn, kábíyèsí àti ẹ̀ka olúwawo, wọ́n máa ń gbogbo ìgbà náà máa jọ ní gbólóhùn aṣọ.
Olóyè ọ̀tún, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ wọ́n jẹ́ kó ọlọ́pàá mọ́ mi lọ́wọ́.
Ẹ̀yin olóyè, ẹ̀yin olóyè. Ẹ ṣe rí nǹkan tẹ́ ń sọ ń sìn, ó ti wá ń yé mi. Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Ẹ jẹ́ kémi lọ. Tí kábíyèsí bá ti jí, ẹ bá mi sọ fún wọn pé ọlọ́pàá wá bíbá. So máa padà wá. So máa lè ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, máa lè wá gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. I really appreciate it.
Ẹ kárí. Ha, mo dáràn. Ọ̀yọ́ ń bọ́ tẹ̀ bọ̀.
Èké ní pẹ̀lú èpè ní poli, ilẹ̀ dídà ní pọ̀ rẹ̀, alájọbí nípa àyíká ní tó bá súnmọ́ ni ti ń dani, gbogbo ẹ tó bá romi ròmí láyé, èpè ní ọ̀pá gbogbo wọn.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin fẹ́ kọ́lọ́pàá mú mi.
Wọn ò ní kọ́lọ́pàá mú ẹ.
Bí kò kàn tẹ̀lé wọn lọ, wọ́n béèrè ọ̀rọ̀ méjì lọ́wọ́ ẹ̀, ó tán.
Àbí.
Àbí.
Ẹ dákun, ẹ bá ń yọjú sọ́wọ́.
Wo bí ọmọ mi, ojú lọ̀rọ̀ wà, má ṣe bẹ́ẹ̀. Ipò ńlá ní ipò yìí, ọba la pè é. Ta ló máa wà lórí àpèrè bàbá ẹ̀ tó máa ní kó kúrò bẹ́ẹ̀ tá a dẹ̀ fẹ́ kúrò? Kódà kó jẹ́ ibi iṣẹ́ ńlá lèèyàn wà tó wà wà nínú ipò kan, wọn ò lè ṣí ń di kínú ẹ̀ ó dùn. Má gbà ṣe bẹ́ẹ̀ mú tó o bá fẹ́ ni kò sọ fún mi.
Adétóyè ṣe kó fi gba orúmọlẹ̀ bẹ̀mí wọn ní gbọ́, kó fi ọ̀kànlénígba bẹ̀mí wọn ní gbà, kódà Fẹ́lẹ́dà bàbá mi àtìyá mi ti ń bẹ lọ́run kó fi bẹ̀ mí, wọn ò ní gbọ́, wọn ò ní gbà náà ni. Wọ́n bí ọ ṣe báwọn bàbá rẹ ti ń ṣe ni.
Báwo làwọn bàbá mi ti ń ṣe?
Ọ sì gbáwo ni.
Ṣígbàwó? Ṣé o mọ̀ tó mọ̀ ṣígbàwó ṣá? Kí n ṣígbàwó?
Ọ sì gbáwo.
Má ṣe yẹn.
Ń ṣe yẹn.
Mo ní kó má ṣe yẹn.
Má ṣe yẹn.
Má ṣe.
Ń ṣe.
Má ṣe.
Ń ṣe.
Mo ní kó má ṣe yẹn.
Àní ṣe.
Kábíyèsí, kábíyèsí, kí ló dé? Kí ló ṣe yín? Kábíyèsí, ẹ wo bẹ ṣe tají látọjú oorun. Kábíyèsí, ṣé kò sí?
Kò sí.
Èdè ní kò sí, kò sí, kò sí náà lẹ́ ń sọ aláìdè ẹlẹ́ẹ̀kẹta tẹ́ máa la. Kábíyèsí, ó wà nǹkan tó bá wà bẹ́ẹ̀ ni kẹ́ sọ fún mi o.
Tán bá sọ pé agbọ́mọjó lọmọ mojú, kò sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí mọ́. Àwọn kan ni wọ́n ṣàdédé wọnú ìlú tí wọ́n kó kábíyèsí ìlú wa, tí wọ́n kó wọn lọ́mọ lọ. Eléyìí tí wọ́n fi kó ọmọ lọ, tí wọ́n máa fi rìtọ́ọ̀nù ọmọ padà, wọ́n dá ọmọ ẹyọ kan padà, dead not life. Òkú ọmọ ni wọ́n dá padà fún kábíyèsí. Bẹ́ẹ̀ ni àwọn àjí ọmọ gbé. Ìwé ìròyìn tó ń lọ ní yàjóyàjó òun ló gbé jáde. Kábíyèsí fárígá, olúwawo lòun ò ní gbà. Ibi tíjà yìí fẹ́ parí sí àwa ò mọ̀. Ẹ máa bọ̀, ó ti wà nínú ìwé ìròyìn yàjóyàjó. Ọlọ́run má fi iná ọmọ jó wa, kìí ṣe bí kábíyèsí tọ̀dọ̀ wa. Wọ́n ní DJ Chicken òun àti Pella wọ́n ń jà sí pé ta ló ní TikTok. Sàlónà gbórí wọlé, wọ́n wá bẹ̀rẹ̀ sí drag ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí drag ẹ̀, gbogbo ẹ̀ ló wà nínú ìwé yàjóyàjó. Wọ́n ní Àṣàkẹ́ ti rìlíìsì orin, ó kàn fi fújì fasàn sí ni. Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìlú àyùbá gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ gbangba gbangba jìgìjì jìgì. Gbogbo ẹ̀ ló wà nínú ìwé.
Kábíyèsí, kábíyèsí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò yé yín o. Mo dẹ̀ mọ̀ pé ẹ ní bá ẹ̀dá alààyè kan ẹ̀ ní bá sọ. Èmi nìyàwó yín o. Nǹkan tó bá wà ń bẹ́ẹ̀ ni kẹ́ sọ fún mi. Àwọn olóyè tí wàá bá mi pé kí n tẹ̀ yín nínú. Kábíyèsí, ẹ jọ̀ọ́, nǹkan tó bá wà ń bẹ́ẹ̀ òun ni kẹ́ sọ fún mi. Àjálù yìí ti ń pọ̀ jù, ìlú ti ń dàrú, ìlú ń dàrú, ó bẹ̀rẹ̀ láti ààfin. Ẹ wò, tẹ́ bá ṣe dáadáa, àwọn ìlú á sọ o. Bẹ́ẹ̀ ṣe dáadáa, àwọn ìlú ò lè gbàgbé ẹ̀. Wọ́n ní orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ. Nǹkan tó bá wà bẹ́ẹ̀ ni kẹ́ sọ fún mi, kábíyèsí. Ah.
Ó mà ṣe o, ó mà ṣe o. Orúkọ rere sàn ju wúrà àti fàdákà.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ah! Igbó yìí ò jọ igbó tí mo dé rí, ọ̀dàn yóò jọ̀dàn tí mo mọ̀. Kábùrìnbùrìn kábọ̀rẹ́ pàdé a máa yáni lára jara ilé ẹni lọ. Ìyá ẹni ò fi fáwọn ni. Adíá fún ọ̀rẹ́, àbùfólòkọ ẹni, ará ilé ẹni ò fi fáwọn ni. Ìyá ẹni ò fi fáwọn ni. Bàbá ẹni ò fi fáwọn ni. Ọ̀rẹ́ nìkan ló lè fi fáwọn ni. Ó ní ohun tí mo bá rí màá máa bọ̀rẹ́ mi jẹ. Òòṣà lọ̀rẹ́ ẹ má dalẹ̀.
Káàbọ̀ ọkọ mi, pẹ̀lẹ́ ọmọọba Adétóyè ṣe pẹ̀lẹ́, mo dúpẹ́ Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe tètè ti dé láyọ̀ àtàlàáfíà báyìí nísìnyí. Ti parí Youth Service Corps ẹ̀, ìyẹn náà ni kí ló kàn báyìí o?
Actually, nǹkan tó kó sí tó wà lọ́kàn tèmi ni pé ó wù mí láti ṣe masters mi báyìí, but kò wù mí kí n ṣe ní ìlú yìí. Èmi náà fẹ́ jáde síta, so mo rò bóyá kí n lọ sí bóyá bí UK or any other country mi kí n lọ ṣe níbẹ̀.
Ó wà òkè masters, a gbọ́ pé dandan nìyẹn, àmọ́ pé kó tún lọ lásìkò yìí, kó tún kúrò níbí báyìí, ìyẹn mi tí ì fọwọ́ sí yẹn for now.
But why?
Ìyẹn kọ́ ló kàn. Ṣé ò ní jọba ni?
Ẹ Bọ̀dé yín àgbàgbà lè gbé bàbá kò kú èkó jẹ dájú ló ṣì wà lórí yìí. Mo dẹ̀ gbọ́dọ̀ pé kẹ́mi wọn gùn dáadáa. So tí màá fi parí masters mi, tí màá fi ṣe ọ̀dà sí tẹ́lẹ̀, màá fi settle down láti dánmọ́ ọkùnrin. That is still remain there. Mi ò fi pé bí àyẹ̀ ló necessary báyìí.
Àmín, bàbá pẹ́ lórí oyè, àmọ́ ò ní láti lọ. Tó bá lọ, báwo ló ṣe máa kọ́ ìṣe àti àṣà bó ṣe ń jọba?
Ṣé ìyẹn ní kíkọ́?
Ìyẹn ni o, àsìkò ti tó láti wà ń bì kó fojú sí bí bàbá ẹ̀ ṣe ń ṣe. Tó bá di ọjọ́ ọ̀la, á rọrùn fún ọ náà láti ṣe. Bẹ́ẹ̀ ni o. Ọkọ mi, ṣorí nǹkan tí mò ń sọ lọ́jọ́ kìíní àná báyìí tí mo ní pé kó má lọ lóyìnbó kankan, kábíyèsí bàbá ẹ̀ báyìí ló ti wàjà báyìí. Gbogbo nǹkan tí àwọn adífádẹ̀ ń sọ láàárín wa àti ọ̀rẹ́ ẹ̀ nípò yìí wà o. Èmi ò mọ bó ṣe fẹ́ ṣe o, àmọ́ nǹkan kan tó lè fi múnú mi dùn ní pé kó dé ipò yẹn. Ìwọ ni kó jẹ ọba yẹn. Ò bá wàá mọ bó ṣe fẹ́ ṣe, ò bá fojú olóore ẹgúngi, ò bá fi gàngàn fà á, ò bá rẹ lulẹ̀, kò kan èmi, àmọ́ ipò yẹn òun láti débẹ̀ dandan ni. Ìwọ ni kò jẹ ọba ìlú yìí. Ọ̀nà tó wá fẹ́ gbègbà tọ́lọ́run ọba Elédùmarè á dẹ̀ tì ẹ́ lẹ́yìn, òun ni kò gbègbà.
Jẹ́ ń gbé sókè yẹn. Ah, ẹ sọ̀rọ̀. Wow. Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe?
Ìwọ ẹ̀rù ọba ẹ. Òun bá Adétóyè ṣe, òun bá dúró yè.
Ah, mi ò bá dé Adétóyè ṣèjọyè.
Òun bá dúró adé.
Mo ti fún ìbádùn, mi ìbádùn ẹ̀dá
Bẹ́ẹ̀ sọ, ó bá dùn.
Ẹ̀wọ̀n ẹ̀dá ẹjọ́ ẹjọ́.
Nǹkan tó fi ní ìbá dùn mọ́, máa fi wọ̀n ẹ́.
Kábíyèsí o, àkútù kú ẹ lọ́nà ọ̀run, a ti pa ìyàwó, a ti pa ọkọ, a dẹ̀ ti pa ọmọ. Deal done.
Kábíyèsí, ẹ ti jọba, kódà gan orí àpèrè lẹwà gan sìn, ẹ ti débẹ̀, ẹ ti wà ń bẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ ọba lọ́la mọ́, ẹ̀yin gangan lọ́ba ń sìn. Ẹ wá gbọ́ o, bóyá wá dọjọ́ wájú, ẹ wá lọ rí èèyàn kan tí ò bá fẹ́ kẹ́ fi ẹ̀dọ̀ lórí òróòro, ẹ̀yin ẹ pè wá, ẹ taranran wa, àwa máa débẹ̀. Ẹ kábíyèsí o, kábíyèsí o, àwa lọ nìyẹn o.
Ọkọ mi, ó kú oríire, ó kú oríire, ó kú àjàyè. Bí ọmọkùnrin ṣe ń ṣe, òun ló ti ṣe ṣe yẹn. Kò dẹ̀ sí ẹni tó bá máa jọba láyé tí ò ní jẹ́ akíkanjú. Ìwọ ti fi hàn pé akíkanjú ni ẹ́, ó dẹ̀ di dandan kó dépò àwọn bàbá ẹ̀. A dúpẹ́ fọ́lọ́run ọba. Ìmọ̀ kàn kí ẹni òkú àmúmọ́ra tọ̀rẹ́ ẹ̀. Ọlọ́run á bá wa délẹ̀ fún un.
Kábíyèsí, èyí náà pọ̀ jù.
Àádáadáa ni. Torí pé mo fẹ́ jọba ẹ̀ náà ni.
Ah, Elédùà, kábíyèsí.
Dalẹ̀ ọ̀rẹ́ mi. Ó lóun ṣetán láti gbaṣọ. Hey.
Adémọ́yọ̀gùn, dákun mọ́ bínú o, mo fẹ́ pàkíyèsí rẹ̀ sí àwọn kankan ni pé o ò sì yẹ ká ṣe mẹ̀dọ̀ ká fọgbọ́n sí kí ọmọ aláàrẹ̀ wa kó mọ̀ padà wá jẹ̀bi lórí ọ̀rọ̀ arákùnrin yìí ni o, torí tá a bá fọgbọ́n sí kó mọ̀ tó padà lọ kú sọ́dọ̀ wa. Òun mú ní kí n bọ́ ọ sọ, kí n pàkíyèsí rẹ̀ sí pé kájọ gbé yẹ̀wò.
Ìyẹn ò ní pé ìbùkún ni fọ́mọ ọ̀dọ́ náà tó fọgbọ́n sí.
Bẹ́ẹ̀ ni, kọ́mọ aláàrẹ̀ wa kó wọn padà wá jẹ̀bi.
Ìyẹn ò ní pé àsìkò ti tó láti bọ́ sí gbàgede.
Bẹ́ẹ̀ ni.
Àsìkò ti tó láti fi ẹ̀hónú mi wọ̀n. Bó sì sọ̀hún á sì rí.
Ọ̀dà, inú mi ò sì dùn.
Á sì rí.
Lọ́dà fún ọ.
Ọ̀ṣun.
Adébóyè kú o, ọkùnrin mẹ́ta.
Adélékè.
Olóyè, kí ló ṣe? Adélékè.
Kí ló dé?
Kí ló dé? Kí ló ṣe?
Ẹ̀gbọ́n náà, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe?
Adétóyè ṣe. Èmi wá fi eléyìí, wọ́n á fi fẹ̀ létí ni. Torí pé kò sí nǹkan kan tí mo fẹ́ fi ọmọ rẹ ṣe. Ṣùgbọ́n wá gbọ́ o, ọ̀pẹ́ Ìjàyè ní ó ròyìn ogun Ògúnmọ́lá, Bálàkà jagun, Bálàkà ò jagun.
Adébóyè kú o.
Ẹ̀jẹ̀ láti dàrú kúrú, irú mẹ́ta tí kì í jẹ́ ìkàsí.
Tí kò bá sọ̀rọ̀ ńkọ́? Ikú sẹ́gbẹ̀rún.
Oníṣẹ́gbẹ̀jẹ̀ kúmẹ́nà.
Ẹ̀yin olóyè.
Kí ló ṣẹlẹ̀?
Olórí Adélékè.
Èèwọ̀, èèwọ̀, ẹ̀sọ́, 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 àní ẹ̀sọ́ nulẹ̀. Kábíyèsí, ẹ̀sọ́ nulẹ̀ sẹ́, ẹ̀sọ́ nulẹ̀.
Kábíyèsí. Ah, kábíyèsí, kábíyèsí, wo olè wá ń sùn látàárọ̀, àwọn olóyè tí ń dúdú yìí. Kábíyèsí, kábíyèsí. Ah, kábíyèsí, kí lè ṣe léyìí fún? Ah, ah, kò tí ì tó yẹ kábíyèsí. Ah, olóyè.
Ọmọ Adéjọbí, ọmọ Adéjọbí o, ọmọ Adéjọbí o.
Ọba Adétóyè ṣe ọ̀run rè rẹ o. Kódà mo gbà fún ọ, akin ni ọ́ lóòótọ́, ọ̀yà àpakítí mọ́ra wọ́n fi ṣe ẹ̀yìn àgbàrí, ó sàn jójú àgbàrí lọ.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Ìyẹn náà dá. Ọkọ mi, ìwọ mo rí kí mo kí ọmọ yìí ọ́, òkú àṣeyọrí, òkú àjàyè, òkú àjàṣẹ́gun, toró ọ̀rẹ́yìn ọ̀tá o, o sì rẹ́yìn òdì. Ohun tá a fẹ́ náà lọ padà ṣẹlẹ̀ yìí, ká mọ̀ dúpẹ́.
Ìyá àgbà, ṣe rí lẹ́yìn Olódùmarè, ẹ̀yin ni ìgbà tó dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ká sì dúpẹ́ lọ́wọ́ bàbá mi Olóròdé, dànsákì rẹ o.
Ẹ ṣeun gan ni ìyá àgbà, mo dúpẹ́. Ṣùgbọ́n tí ààfin tí wọ́n ti wá pè mí nǹkan tán ni yọjú sáwọn, tó sì yé mi, tó yé yín ìdí tí wọ́n fi pè mí. Ẹ wo ìyá àgbà, èmi ò lọ o.
Èmi ló dé, èmi ló dé tọ̀ ní yọjú bẹ̀. Ńgbà èmi àti ẹ̀ jọ mọ tí wọ́n torí rẹ̀ pè ọ́, tó sì jẹ́ tọ́ rẹ̀ náà ni. Àwọn olóyè tí ń ránṣẹ́ pé ọ́, wọ́n mọ̀dí tí wọ́n fi ní o wá. Ọ lọ o, ńgbà ọba wa débẹ̀, ọ wá jí ó yí hàn pé ìwọ ò mọ̀ fi ipá wá pò ó, wípé kó tóó di wípé ẹnìkan kan ó jókòó lórí àpèrè gẹ́gẹ́ bí ọba ìlú yìí, kí wọ́n bi Ifá léèrè. Ẹnikẹ́ni tí Ifá bá wá mú, òun ni kí wọ́n fi jọba. Àmọ́ ṣe ló dé mi lójú pé Olóròdé ò ní sùn, ìwọ lọ́ọ́ padà jọba ìlú yìí. Bá a ṣe ṣe nù, ọkàrẹ̀.
Ọ̀dà, ọ̀dà.
Kábíyèsí o, kábíyèsí o.
Ẹ̀yin olóyè, ẹ mọ̀ tí kábíyèsí mi. Sẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, n ò kí ń jó ọ̀hún. N fẹ́ kí kọ̀ọ̀kan yé yín o, pé igbá tó bá tó gbá ní ṣe baálé agbọ́n mi, kọ̀ǹkọ̀ tó bá tó kọ̀ǹkọ̀ ní ṣe baálé odò, ọkùnrin tó bá sángun tó lágbára ní ṣe baálé ilé obìnrin o. Mo fẹ́ kí nǹkan kan yé yín lénìí. Gbogbo ìjà tí mò ń jà, n ò jà nítorí pé kí n lè bọ́ sórí àléfà àbí nítorí pé kí n lè bọ́ sórí àpèrè. Mo wá gbẹ̀san ni o. Nítorí pé purọ́purọ́ kú, ó kú sójú eérú, ṣèkàṣèkà kú, ó kú sẹ́sẹ̀ àrò, ṣùgbọ́n olóòótọ́ nìkan ni ó kú sínú pósí idẹ. Ṣẹ̀rí kábíyèsí tó wàjà, òun ló ṣe kú pa bàbá tó bí mi lọ́mọ. Nítorí kó ba lè dórí àléfà.
Kí wá nígbẹ̀yìn? Ó ní bí ọmọdé ò bá tí ì ti kú dà, kò ní bèrè kú túkọ̀ bàbá rẹ̀. Ṣùgbọ́n gbà mo gbọ́ tí mo sì rí, mo wá béèrè ẹ̀tọ́ mi. Ṣùgbọ́n ẹ̀tọ́ tí mo wá béèrè kì í ṣe bí orí àléfà, kì í sì ṣe bí orí àpèrè. Ẹ wá gbọ́ o. Ìtọ̀nà ló lọ́yọ̀ọ́. Bàbá pa àmọ́ ń tọ́ ni, bàbá tọ́ yóò dẹrun nídìí. Ẹ dákun, ẹ̀yin olóyè, ẹ gbé fàjọlẹ̀, ẹ béèrè ta ló tọ́, ta ló yẹ láti jọba ìlú wa. Ẹni tó bá tọ́, ẹ gbé fún un. Bó jẹ́ mi ni, ẹ gbé fún mi. Bí ò sì ń ṣe mi, ẹ má gbé fún mi. Ẹ̀yin olóyè, ìdí rèé tí mo fi wu gbogbo ìwà tí mo wù níjọ́ kìíní àná. Ẹ má wàá fojú èèyàn burúkú wò mí. Gbogbo ohun tí mo fẹ́ kó ṣẹlẹ̀ ló ti ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ kí eléyìí kó kọ́ ogun alẹ́ kan. Ẹ jẹ́ àwọn tó ọjọ́ àti sùn ká ṣe rere. Bẹ́ẹ̀ bá wọ́n ti kú gàrí ẹ̀sùn tán. Nítorí pé bá lọ bá lọ.
Pìkíjìgbì pìkíjìgbì ìyálóde. Inú máa jiyàn o. Inú máa jiyàn o. Ẹ̀rí lẹ̀ báyìí. Ìlú kí ni máa ń ṣàwọn èèyàn náà nílé ayé tá a wá yìí tí ò ju ẹsẹ̀ 6 lọ? Ní kábíyèsí wa, ọ̀tọ̀ lójú tá a fi ń wò wọ́n. Àṣé tìmùtìmù kẹ́gbin dànù ni. Gbàtọ́mọ yìí ń bínú, adékí ló ń bínú fún? Tó dé pé àmọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ó dẹ̀ mú ọ̀rẹ́ tímọ́tímọ́ ẹ̀, ó dẹ̀ padà nù nítorí kó lè jọba. Àbílẹ̀ ayé náà kọ́?
Ayé yìí náà.
Ṣé bóun lòun náà ti lọ yìí?
Eléyìí pọ̀ o.
Jókòó sí ìlú awo. Òun ló ti ṣẹlẹ̀. Tàlà fẹ́ fi sórí àpèrè.
Èèyàn abìtì yànyàn ní tí wọ́n ń pè léèyàn òun lájọ rí wọn. Ẹ wò mí, ẹ mọ̀ tó já ká wọ àkàsẹ́yìn mọ́. Ẹ ìka tó bá tọ́ sí mú báyìí òun la fi ń remú. Òun náà lọ bá tọ́ sí, òun náà là á pè padà tí ó wàá jókòó lórí ipò bàbá rẹ̀. Òun náà ni.
Ó sọ̀rọ̀ o, ẹ dúró sọ̀rọ̀ o. Ó ní kí wọ́n dífá, wọ́n gbé fàjọlẹ̀. Kò sọ pé òun ní kábíyèsí o. Ẹ má jẹ́ ká ṣìgbọ́, ẹ má jẹ́ ká ṣì mú o.
Olúwo. Òdì àdáni. Ẹ má jà torí pé ó kó gìrìgìrì bolẹ̀, ó ti kántákántá wọ̀lú, ká wá sọ pé dandan ni kó bọ́ sórí àlééfà. Ẹja tẹ̀lọ́rọ̀ fà, ẹja gbé fàjọlẹ̀, ẹja bà wọn lálẹ́ lérè, ká má bàa tún síyàn lẹ́lẹ́ẹ̀kejì. A ṣìyàn lọ́bẹ̀ eléyìí.
Òdodo ọ̀rọ̀.
Àmọ̀ràn tèmi rèé o, èmi ò bá ní ká pé gbogbo àwọn aláwo tí ń bẹ nílùú wa yìí kán wá sínú ààfin, kán wá dífá. Tá a bá rí ọmọ oyè tífá bá mú, ká fi jórí àpèrè.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Sáwo olóyè sáà ti fẹnu kù bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Ọyẹ ẹ̀kọ́ nífà olóyè ọ̀tún.
Ọ̀rọ̀ yìí ti yé mi olú. Pé kó ṣáà lè bọ̀ síbẹ̀ torí ọ̀rọ̀ lè yín náà ṣáà ní.
Kókó kéde. Ọmọ wàhálà tí mo ṣe tí mo ń sọ yìí yé mi.
Àríkẹ́. Àríkẹ́. Tí ìbá káàárọ̀ ọkọ, mo dáràn. Dúró lọ. Ṣé àyè ti gba tápà ẹ̀ tó fi wá ń kọ́lé gùn? No, àyè ti gbà ẹ́ tó tó yẹn nínú ilé. Ló ṣe fi pé o lè máa rìn òò káàkiri inú ilé mi bó ṣe wù ẹ́. Ẹ àbí kí lélẹ̀? Kí ló dé tó jáde sí òò láàárọ̀ kùtù báyìí?
Darling, má ní sùúrù.
Excuse me, please.
Mo ò tí ì wẹ̀ ni wọ́n á ní kí n ṣe àwọn iṣẹ́ ilé tán kí n tó lọ wẹ̀.
Níta gbangba níbi tí ọkọ mi wà. Ẹ Àríkẹ́.
Babe, má ní sùúrù náà. Kí ló wrong nínú nǹkan tó ọmọ ọlọ́mọ wọ láàárọ̀ kùtù?
Kí ló wrong nínú nǹkan tó wọ̀? Ó ń sọ pé kí ló wrong? Okay.
Òlélẹ̀, òlélẹ̀.
Okay, ó ti yé mi. Plọ́tì yẹn ṣẹ̀ṣẹ̀ yé mi ń sẹ̀ ni. Mo ṣẹ̀ rí pé ẹ̀yin méjèèjì ẹ ti pa, ẹ ti kún, ẹ ti mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, ẹ kàn ń wá ọgbọ́n tẹ máa lò ní. Ẹ wá lo style pé kó máa ṣe bí ìgbà tó ń tọ́jú ilé àbí kó bí ìgbà tó ń nulé lọ́wọ́. Ṣe bí ìgbà tí mo wọlé, ṣe bí wọ́n ga tọ́lẹ̀ ni?
Èmi.
Ah, jọ̀ṣọ́ o rò pé mi ò ká gbogbo ṣọ́ọ̀tì yẹn ni. Ṣé bẹ́ẹ̀ kọ́ lọ? Gbọ́yà kọ́ ló wà ní? Títí gbalasa lọ̀nà Èkó kọ́ ló wà ní?
Why are you talking like this?
Ok, ìwọ ga tọ́lẹ̀, òun yọ̀dí sẹ́yìn. Àbí o akọ̀ra máa mú bọ̀ lọ́wọ́ ẹ̀yìn báyìí, ṣe bí ilẹ̀ ló lọ àbí tébù ló lọ máa ṣe. Lórí roborobo roborobo tó máa fi jókòó lé ṣọ́ àbí. Síbi Tó o bá fẹ́ kí ilẹ̀ kó la bọ́ sí bíbá ìwọ
Madam. Madam.
Àbó ìyá wèrè. Ẹ̀wẹ̀ mo dáràn. Ẹ gbà mí. Àríkẹ́ èdè síláyè nídìí ọmọ ọkọ. Àríkẹ́ n tó fi mọ́kọ mi.
What is all this you're doing? Òun fìlọ̀ kúlọ̀ lọ mi insult ni ẹ náà.
Ok, tó ìgbà tí mo mú ọmọ ọ̀dọ̀ wálé, ṣé mo ní kó máa wá jókòó lé ẹ léṣo lórí?
Jókòó lé mi lórí ìṣòbáwò mi like ẹ, stop it.
Ok, now sọ fún mi wípé kinní ẹ̀ wà ní standby mbẹ̀ bóyá gàtọ̀ ẹ̀.
Èmi.
Bó ṣe gàtọ̀ ẹ̀, ṣé kò gà sókè? No, ṣé bí ìwọ ṣe gàtọ̀ síbẹ̀ ẹ̀ kò gà sókè, kò tiẹ̀ sí wàhálà. Sórí ara nǹkan tó fẹ́ máa ṣe rè, àìníṣẹ́ lọ́wọ́ ẹ̀, òṣì tó fẹ́ máa fi ṣe rè, ó fẹ́ máa fi ṣòfò káàkiri ilé àbí? Ẹ́ lọ wá iṣẹ́ ṣe, lọ wá iṣẹ́ ṣe, kò yẹ jókòó káàkiri ilé mọ́, lọ wá iṣẹ́ ṣe, you are a man. Kò sí wàhálà, ìṣòro kí ló ń wá? Àwọn mírẹ́kù mírẹ́kù òkú ṣẹlẹ̀ ẹnu ayé, ó yá ìṣòro lókè, wá lọ wo gbogbo ẹ̀ lókè.
Yẹ́wọ́n.
Mo rò pé sọ pé ẹ ti kú ni.
Ọlọ́run ní jẹ́.
Don't doubt me. Excuse me. I am talking, please.
Wọ́n fìyà jẹ mí. Wọ́n fìyà jẹ mí, wọ́n rẹ́ mi jẹ.
Kí ni di mo ra iná? Ẹ mọ̀ pé bàbá ṣe àtò ń pariwo yẹn, babaláwo ṣe àní. Ṣé òògùn babaláwo ní ṣe àti ẹ?
Kí ló dé tó jẹ́ wípé ẹni tí mo mọ̀ sí bàbá òun kọ́ lẹ bí mi?
Torí ẹ̀ mo ṣe ń pàrà tẹ́yìn náà ń dọ́ọ̀jì mi, tẹ́yìn ṣe bó ṣe wù mí, tọ́gà yín sá lọ àmì.
Bísí.
Bísí.
Yes, ó sọ lóyìnbó ni ó tọ́. Bísí.
Nice, nice, nice working with you.
Ìwọ sọ pé tí èmi bá fẹ́ bá ẹ sọ̀rọ̀, mo máa pick appropriate time. Níyẹn ìwọ.
Gbogbo táìmù tí ọmọ wa sí ọ̀bọ̀ ọ̀gá tó yẹ pé a máa lọ rò gúnfẹ́ fún ẹ, wàhálà ti tẹ̀lé o. A ti dára báyọ̀, a ti wà ní lẹ́ẹ̀fì dé bá ṣe wáyé o.
All you have to do is become one of our stakeholders.
Obì ló ṣe Ọ̀rúnmìlà lóore. Ohun Ọ̀rúnmìlà fi sọ wípé obì náà ó wà lára àwọn tí wọ́n mọ̀ fi wà.
Wẹ́ ò dáa, you are not crazy. Wọ́n lè ní kúkú kú, wọ́n máa fẹ́ yín. Mo gbé Jésù ló ní kó bá mọ́tò mi jẹ́.
So mo sí bẹ́ẹ̀.
Yes. Bẹ́ẹ̀ ni, wọ́n fi sin brother dáadáa kan ní ẹyẹ ti bàjẹ́, ó ti crash, àwọn èèyàn ti larí mọ́ ẹ̀.
Sórí bí ẹ̀ sí crash.
Yeah.
Bí ẹ̀ sí crash.
Sẹ́ẹ̀tì àwọn tí babaláwo bá ṣiṣẹ́ fún mi tó yẹ pé iṣẹ́ ọ̀pá ti dànù tán, kílọ̀bù lẹ̀ gbà lọ, lẹ́ẹ̀ma ní kí wọ́n tanná wọlé, ẹ mọ̀ ṣe torí mẹ́. Alẹ́ mi ní sẹ́ni mi ní torí mẹ́, bá mi sùn, lá mi sùn, bá mi sùn.
Mo ti mọ̀ pé ẹ̀yin ni mummy bí mi.
Yeah, I'm your father.
I know, you are my father. But I'm not ready to accept you as my father.
Lásìkò ọ̀gbẹlẹ̀ tá a wà, èèyàn mélòó ló bímọ tó tún rówó rẹran?
Bàbá ọlọ́mọ rẹ̀.
Ẹ sọ pé bàbá ọlọ́mọ, bàbá ọlọ́mọ.
Bàbá ọlọ́mọ, bàbá ọlọ́mọ.
Bàbá ọlọ́mọ, bàbá ọlọ́mọ.
Bàbá ọlọ́mọ, bàbá ọlọ́mọ.
My name is coming. Olúwaṣeun, Olúwa ti gbé mi débẹ̀. God don grace my name already. 4 days to go.
Daddy mi kò ní dá fún yín.
Kò ní dáa fún ìyá ẹ lọ́nà. Ẹ kú òṣì pẹ̀lẹ́.
Shut up!
Kódà! Kódà! Hello! Aisa. Kulẹ̀ kulẹ̀ kulẹ̀. Who goes here? Who goes? Ògògó kúlòdì.
Apalára ìgòpá nìyẹn kan.
Bàbá ọlọ́mọ àrẹ̀kùn kò mọjọ́ sí.
Ilé là ń wá.
Ojú wo lẹ fi ń wá?
Mo tètè ẹyin ni òkè òkè.
Àṣírò ẹja padà.
Yes, we are from Alakara Barak.
Permission to go and wee wee.
Back here. Lie down flat, I say. Lálàyé lálàyé.
Èmi stepmother ẹ, accept your fate, accept your fate.
Single-handedly.
Ẹ̀yin nìkan sà.
Èèyàn 1,500 ni mo pa.
My
Mo fi ìbọn pa 300. Àgàdàwọ̀ mo fi pa 1,002.
Ah. Surprise! Happy birthday, daddy.
Ìgbà gbẹ́nu sí mi lẹ́nu àbí surprise lè ló ń pariwo.
Daddy mi fẹ́ ké.
O gbé kéèkì fún mi. O máa gbé kéèkì fún mi.
Àmín.
Brownie ni àgùnṣọmọdé.
Ṣé pàṣẹ o? Ló fà mí lẹ́yìn ìgbà tí bẹ́ẹ̀ odò la ṣe.
Mi ò tí ì pẹ́nu lé, mo ti ń regret pé mo gbélé.
Èmi máa kábàámọ̀ gidi mà ní torí mo rí inú ọ̀la mi pé ilé yìí bá lọ.
Mo fẹ́ máa gbági mọ́lù ẹ ni.
Wow.
Daddy mi run èmi ìyá.
Bẹ́ẹ̀ni. Mo máa ń gbé daddy ẹ̀ wọ́n gbé wọn tó àbàjẹ́ ni.
Ewúrẹ́ mi mọ́ dà mí o, ewúrẹ́ mi ìmùlẹ̀ awo, ewúrẹ́ mi ìmùlẹ̀ àgbà, ìrora, which is ram, but I got goat because I'm a great of all time.
Ọlọ́run ni ó dá, Ọlọ́run ni ó dá. Ohun tó pamọ́ o lójú ènìyàn kedere ni lójú Ọlọ́run ó jàre. Ọlọ́run ni ó dá, Ọlọ́run ni ó dá, Ọlọ́run ni ó dá. Gbogbo ohun tó pamọ́ lójú ènìyàn kedere ni lójú Ọlọ́run ọba. Ọlọ́run ni ó dá. Ọba mi adákẹ́dájọ́, àwòsùn bí ẹni tí ó mọ bí ọ̀rọ̀ ń rè, ó mọ bí ọ̀rọ̀ ń rè o, ó kàn ń kókù ìrọ̀rọ̀ ni. Ènìyàn ṣe é o nítorí ẹ̀san. Àṣebí lọ́jáwọ́, ṣìkàṣìkà kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Àṣebí lọ́jáwọ́ o, ṣìkàṣìkà kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Má ṣe bí má ṣìkà máa dóró nítorí ẹ̀san. Má ṣe bí má ṣìkà má má dóró nítorí ẹ̀san. Ọmọ Adéjọbí o, Ọlọ́run ni ó dá, Ọlọ́run ni ó dá. Ohun tó pamọ́ o lójú ènìyàn kedere ni lójú Ọlọ́run ó jàre. Ọlọ́run ni ó dá, Ọlọ́run ni ó dá, Ọlọ́run ni ó dá. Gbogbo ohun tó pamọ́ lójú ènìyàn kedere ni lójú Ọlọ́run ọba.